Mo kí gbogbo wa pátápátá ní ibi tí a ti ń wò mí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Mo kí gbogbo wa pátápátá. Happy new month. May this month bring its good tidings to us, and may this month be as fruitful as ever. Láṣẹ Olódùmarè. I'm greeting you Christians. Happy Easter to you, every one of you. Maybe we take many more of it on earth. And then I am still greeting the Muslims too. Happy, happy ọdún in advance. Eid Fitri, àbí which one do they call it? Ẹ kú ọdún ní ẹ kú palẹ̀mọ́ ọdún, ẹ kú òǹgbẹ, ẹ̀mí àgbàjá láyọ̀. Mo kí gbogbo wa pátápátá. Yes, my name is Yeye Ajíṣìkẹ́mi Olókun Ọmọlára Ọlátúnjí. Yes, I am here today to talk to us once again, like I normally do. Although I do not have a fixed day for a particular program, but I just do as the Spirit leads. I'll be speaking more English today because of my non Yoruba speaking followers. I read a comment where somebody said I should be saying things in English so that they will understand. Even though I believe I am not that fluent in my English, well, at least I will try and put it up together for us to understand better. Bẹ́ẹ̀ ni mo ń kí gbogbo wa lẹ́ẹ̀kan sí ẹ kú lé. Mo máa sọ òyìnbó tó pọ̀ díẹ̀ lénìí nítorí àwọn èèyàn wa tí wọn ò gbọ́ Yorùbá wa, so kó má bàa dàbí àdánìkan jẹ́, kí a lè jọ understand ara wa better. So I'll be starting the program shortly. And what am I talking about? The topic is Islamic religion, Christianity religion, and calling in Ìṣẹ̀ṣe. Mo fẹ́ kí á farabalẹ̀ kí ẹ máa bá mi bá ètò yìí lọ. Though mo kàn mọ̀ọ́mọ̀ pause díẹ̀díẹ̀, I want people to come in so that if I see you people liking and commenting and then sharing, it will inspire me the more to talk. It will give me that ginger. You ginger me when I see you come online here now. You like the my this live and you help me share the link that I see people joining. It will make it look more beautiful. And then before I start this program, in case tá a bá lọ rí àwọn kan tí wọ́n fẹ́ máa type rádaràda sí abẹ́ comments, I will just block them off. I don't have time to argue or to mingle words or exchange words with anyone. If you come under my post or under this live to come and tell me rubbish, I will just block you off. There's no room for toxicity here. No, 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 no. Abiodun Olubukola Omobolale, thank you very much, my dear friend. Thank you. I appreciate. Thank you. Gift that general. Thank you. I acknowledge you. Thank you. You're welcome. Yeah, you're welcome. Mo kí wa, ẹ káàbọ̀ sí orí ètò tòní. Like I said, I will be speaking more English, even though I believe I'm not that fluent in English because it's not my father's tongue, but I will try my best to gather it up. I'll pick it up all together. At least you'll be able to understand a bit. Yes, I want more people to come in. Thank you for sharing. I sincerely appreciate you. Abiodun Olubukola, thank you. Ẹ kúlé o, gbogbo ilé, ẹ káàbọ̀ o. A ní bá wọn, àwọn ò ní bá wọn ṣàyèrà tí ò lọ́mọ nínú. You always know if I come online or live like this to talk, they are always meaningful. Except létí alábòsí àti ìka ènìyàn ní ọ̀rọ̀ wa ò ti ní dùn. Ṣùgbọ́n àwọn tó ní òye, tó ní ọgbọ́n, those that are intelligent and are wise, they know when I come on live, I don't just speak. So a máa fi tẹ́lẹ̀dùmarè síwájú torí pé òun ló ní ká máa bẹ. Ọba tó kárí ayé, ọba ìmọ́lẹ̀, ọba òkùnkùn, ọba dúdú, ọba pupa, ọba funfun.
Àlàfo fún gbò ọlọ́wọ́ pọpọrọ, kábíyèsí Elédùmarè, ìbà lọ́dọ̀ rẹ lọ́jọ́ tòní. Kò sí ní tá a kúkú lè dá ṣe. Kò sẹ́ni tó lè sọ pé òun lè dá nǹkan kan ṣe. Ní tẹ́ ẹ bá ní ká ṣe náà la máa ṣe. Elédùmarè, èmi ò fi kàyà kúrò níwájú ẹ o, ìwọ làkọ́kọ́ o, mo gbé fún ẹ tán. Ọba mi, ọba àrà, mo gbé fún ẹ. Elédùmarè, mo dúpẹ́ ní gbogbo ọ̀nà. Mo wá kọjá lọ sí ọ̀dọ̀ àwọn ancestors mi, àwọn tó ti rin ilẹ̀ yìí kí n tó rìn, àwọn tó ti kọ́kọ́ tẹ ilẹ̀ ìdókà tó rìn, àwọn tó ti tẹ iyanrìn tán ti tẹ omi kọjá lọ káwa tó máa tẹ̀. Mo ṣe ìbà ní ọwọ́ agbára tí ó ń bá wọn ṣiṣẹ́. Mo wá ṣe ìbà lọ́wọ́ àwọn tó ń ṣe iṣẹ́ òtítọ́ lọ́wọ́lọ́wọ́, àwọn tó dúró nínú òtítọ́, tí wọn ò fi ìkà bá ayé jẹ́, tí wọ́n ń tú tọmọ ọlọ́mọ ṣe. Mo júbà agbára tó wà nínú wọn. Mo júbà àwọn tá a jọ jẹ́ irọ̀, tá a jọ ń ṣiṣẹ́ yìí nínú òdodo. Mo júbà àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n máa dúró nínú òdodo. Mo júbà Olókun Sẹ̀ní Adé omi aṣàn rẹ̀, omi tí tó lápá tó lẹ́sẹ̀ tó ń gbọ́mọ ṣubú yakata. Mo júbà lọ́wọ́ Olókun àjífìlòkè ògbólókè ọba omi. Mo ṣe kábíyèsí fọlọ́kun. Mo júbà Èṣù láàlú òkìrí oko abániwárà bá òrí dá èṣù oníṣèmi àti yín tó tó ọlá Ahmed. Happy Easter. Yeah, I wish you the same, many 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 more years ahead. Láṣẹ Elédùmarè, à ṣe ọ̀pọ̀lọpọ̀ lórí ilẹ̀ alààyè láṣẹ Èdùmàrè. Ìbà ni mò ń jú lọ́wọ́ o. Wọ́n ní àdáṣe báyìí ní òun mọ ìbà ò gbọ́dọ̀ òun mọ. Àwọn àgbàlagbà ní gbéwúrẹ́ bá wọlé tí ò bá júbà, wọn ló dẹrun àmúso. Wọ́n ní tí àgùntàn bọ̀lọ̀jọ̀ bá wọlé tí ò bá júbà, wọn ló dẹrun àmúbọ̀léyá. Èmi mà ti dé lónìí yìí o, mo wá júbà o. Mo ṣe bá gbogbo gbárùnmọ̀lẹ̀ pátápátá, látòrí Èṣù títí dé orí Ògún lákàáyé, títí dé orí Ọbàtálá, Ọbàtásà, bàbá arúgbó kùjẹ́kùjẹ́. Ìbà ni mo ṣe. Mo ṣe bá Yemọja olódò náà, arúgbó odò tí jègbó funfun, mo ṣe bá o. Èmi júbà o, ẹ jẹ́ kí bà mí ṣe lọ́wọ́ gbogbo yín pátápátá o. Mo júbà ìyá mi Ajé Olókun, òkúkú nísò nísọ bòjì, ajé tí í ṣẹrú dọba, ajé tí í sọmọ dẹrú, lábòmọ̀ tí gbogbo ayé tí wọ́n ń wá kiri, ọ̀wàwà táyé ń wá kiri, lábòmọ̀ tó borí ayé. Mo júbà ajé. Mo ṣe ìbà Ṣàngó Olúkòso, àyàrá iná, iná lójú, iná lẹ́nu, arígbá ọ̀tá ṣẹ́gun. Olúkòso abẹ́mi àti yín abáwa ṣẹ́gun ayé wa. Mo wá tún wá júbà ẹgbẹ́ ọ̀gá ògo, àwọn tí wọ́n ń fi ojú tanná alẹ́, apọ̀jọjọ bí ìpẹ̀lẹ̀, àwọn oníbọ̀rọ̀ kìíní ọ̀run tí kìí jẹ́ kíta yóò tẹ́. Àní tẹ́ láwùjọ ẹgbẹ́ wa, àní tí ayé ò ní sọ wá da àkísà, àdẹ̀ ní dìdàkudà láṣẹ Elédùmarè. Mo wá tún wá fi eléyìí mo fi wúre fún wa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọjọ́ ajé, wípé ajé Olókun ọmọ Sẹ̀ní Adé á bá wa gbé, á fi lè wa ṣe bùgbé, ọkàn wa máa balẹ̀, àrájé jẹ, àrájé ná, àrájé lò, àṣírí wa ò mà ní tú, nítorí bá àṣírí Olókun kì í tú, àṣírí ọlọ́ṣà kì í tú, ẹnì kan ò rí di ọmọ ní gèlègèlè, ayé ò ní rí di wa. Àti jẹ àti mu ò ní nira fún wa, àti iná àti lò ní nira fún wa, ọkàn gbogbo wa ló máa balẹ̀ pátápátá. Èní tí í ṣe ọjọ́ ajé, mo wúre yẹn ò kárí ayé wípé ajé á máa bá wa gbé gbogbo ibi tí a bá ń lọ, ajé á máa bá wa lọ, ajé ara wa ò ní ṣí lọ, àní dẹni àná, àní bá wọn pìtàn òṣì àbí pìtàn ọrọ̀ nínú òṣì, àpadà sí aburú, àpadà sí ìgbà tó máa ń dé bá ni tí a fi máa wá sọ pé ànígbà kan rí tí mo ti ní nǹkan báyìí tí mo ti ní, kò mà ní débè mi àti yín. Ẹ wá gbọ́ dáadáa, mo tún sọ gẹ́gẹ́ bí ìwúre ní ìní wípé nǹkan tó máa ń dé bá ni tí wọ́n fi máa ń gba igbá bára, tó máa gbégbá bára fún yẹn pé ẹjọ́ ẹ bá wa dáwò yìí, kò ní dé bá mi, kò ní dé bá yín o. Ayé ò ní gba bára ẹkún nítorí èmi àti yín. Láṣẹ Elédùmarè, ẹ ní bá wọn dá owó ìbànújẹ́, owó téèyàn máa ń gbà tẹ́ pé ẹkún lèèyàn fi ń kó kàkálẹ̀ táwọn kan fẹ̀rín gbà, àní bá wọn dá. Láṣẹ Elédùmarè, àwọn ọmọ gbogbo wa pátápátá wọ́n máa yọ̀, wọ́n máa yanjú láṣẹ Èdùmàrè. Èyí tí mo wí báyìí àràárọ̀ mo, nítorí pé èmi lè rí ayé, mo ti rí àwọn gbohùngbohùn ọ̀run, àwọn ìgbà ọ̀run wọn á gbà á, wọn á mú lọ ilé àṣẹ. Àkú ọ̀sẹ̀ ajé ètò ní ajé á gbè wá, ajé á kẹ́ wa. Mo ń tẹ̀síwájú nínú ètò tòní. Mo ní kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? I will be talking about Islamic religion, Christianity, and calling in Ìṣẹ̀ṣe. Yes, I am using this medium to pray for all of you that today is Money making Monday. Today is for Ajé. Ajé will bless your home. Ajé will provide for you. You will not lack. And every doors that has been shut, every doors of opportunity that has been shut against you will be open today. Ajé will visit your home and give you its blessing, everlasting blessing. And I pray once again that may you never lack, and all the things that you desire in your heart will surely come to pass for good. Láṣẹ Èdùmàrè, láṣẹ Ajé, á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀. Yes, I'll be talking about Islamic religion, Christianity, and calling in Ìṣẹ̀ṣe. This topic is going to be a very interesting one. It is going to be a very educating one. So I would want you to sit properly, relax, and listen to me very well. And after this live, I would welcome questions. I don't mind. I will answer questions. Now, before I go deeply, you all know that I, as a person, I don't discriminate. And why I won't discriminate is because I happen to be around the three religion. I grew up among the three religion. Like my mom is a Muslim, my dad a Christian. And normally, you know, we Yorubas, we don't leave our traditional religion. It is in every house, in every family. They don't forget their traditional religion, their roots. So a ti mọ̀ tẹ́lẹ̀ pé èmi ò kí ń discriminate. Mi ò ní sọ pé ẹ̀sìn kan ló dáa àbí ẹ̀sìn kan ni ò dáa. But I want you to know that I have practiced these three religion. And along the line, I got to know why Olódùmarè actually made me pass through those three religions. I was actually on a learning process. This is one thing about a true called person. Either you are a Christian, either you are a Muslim or a priest, there's one thing about us. You tend to have so many difficulties in life. Your growing up might be very difficult. Then as you imagine two things in life, things might be difficult. That is because of the kind of person that you are. The journey ahead of you will make Olodumare himself make you pass those things. So I am telling you now, I'll quickly be chipping this in that if you as a person, you see that, okay, they said you have a calling and you find things very difficult, you see things as being hard, I want you to know that you are actually going through your training process. Yes, so many things we encounter, so many things we faced, so many things we've gone through as hurdles and turbulence of life are actually a training, so that by the time you get to that stage where you have to be attending to people, they will bring so many news and so many stories to you. It won't freak you out. You won't be surprised. You would understand that, yes, you've been there before. You will understand that you've been through the same thing before. God is actually trying to put you through a training. So that is why tí ó fi jẹ́ wípé àwa tá a bá sọ pé a jẹ́ ẹni tí ó ní ìrìn àjò níwájú láti ṣe iṣẹ́ ìránṣẹ́, kò bá jẹ́ nínú ẹ̀sìn Christian ni, ẹ̀sìn yòówù tó lè jẹ́, a máa fèsì oríṣiríṣi nǹkan nínú ìrìn àjò wa. So mo fẹ́ ká kọ́kọ́ mọ ìyẹn ná. Now, tí a bá wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn, ó yá, go inside. Ẹ̀sìn ó yàtọ̀ sí ìwà. Mo fẹ́ mú gbogbo ẹ̀ wọnú ara wọn ni. Religion apart, your own character apart. Zainab. So your own character apart. Nínú Islam, Ibẹ̀ ni mo ti kọ́kọ́ fẹ́ mú, because ó dàbí pé òun náà ni mo kọ́kọ́ fi síwájú. Mo sọ pé Elédùmarè fún mi ní àǹfààní láti ṣe ẹ̀sìn yẹn, and I as a person, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, òdodo kò ní kúrò lẹ́nu mi. Ẹni tí mo bá rí náà ni màá sọ. Ní gbogbo ìgbà tí mo fi sọ wípé mo practice Islam, mi ò rí ibi tí Olódùmarè ò ti gbàdúrà ń bẹ̀. And there's one thing I always say, even as I am, tí mo ṣe dì báyìí, tí mo ti di olórìṣà, I used to say something. Màá ní their prophet, Prophet Muhammad, mo ní is a true prophet, and I will tell you the reason why I agree that he is a prophet. Tí ẹ bá wo story ẹ dáadáa, he faced so many challenges. Remove hatred of ẹ̀sìn, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. I do not care. Wá check ọmọ yẹn, check ẹ̀. Check ẹ̀, please. Ẹ má bínú o. Come, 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 come. Victor, wá check aṣọ ẹ̀. Ó ti jí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ìbàyè wò. Check aṣọ ẹ̀. Ẹ má bínú. So mi ò kí ẹ o, àwọn èèyàn lè bú mi o, not even ìtọ̀ alone. Check ẹ̀ dáadáa, check òun gangan fúnra rẹ̀. Yẹ̀ ẹ́ wò náà, yẹ̀ ẹ́ wò, yẹ̀ ẹ̀yìn wò, ẹ̀yìn, yẹ̀ ṣòkòtò yẹn wò. Ó yá, máa lọ, máa mú lọ. Ó lọ bọ́ aṣọ yẹn, ó wá mú mop clean ibẹ̀ yẹn. Ẹ má bínú, sorry, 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 sorry. Ilé ọlọ́mọ la wà, bá a ṣe máa já sí gbogbo ọ̀rọ̀ mọ́ra wọn nìyẹn. Now, nǹkan tí mò ń sọ lọ, I don't want to derail. À ń sọ̀rọ̀ nípa prophet àwọn Muslim. Tí a bá máa yọ hatred kúrò ní pé ìjáde onídòwe ìṣẹ̀ṣe Muslim ìgbà kan àwọn kan, I will always say it. Àwọn tó máa hate mi o fún àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí pé ẹ má délé lóúnjẹ àrẹ, idiot ní kìíní kan, but my own thinking and perception will not change, and just because I am not agreeing with what you want to agree does not make me an enemy of anybody. Prophet Muhammad is a prophet ní ìlú ẹ̀, and he was successful and was able to set the standard. And the reason tí mo fi máa ń sọ ní gbogbo ìgbà, máa ní ànábì yẹn o, màá ní is a true person, is a true prophet. Why? Because after going through so many things to go through in life, and I even heard pé after he died, wọ́n tún pa àwọn ìran ẹ̀, àwọn tó jẹ́ bíi ká sọ pé ọmọ ẹ̀ àbí àwọn ọmọ àrọ́mọdọ́mọ, wọ́n fẹ́ pa ìran yẹn run, despite pé wọ́n rí gbogbo kinní yẹn ṣe. I heard that some people, wọ́n gbé àwọn kan sá lọ síbi kan. It's not as if they loved him nílùú yẹn náà. Náà bó ṣe wá gbé àwọn èèyàn, bí wọ́n ṣe wá ṣe gbogbo kinní yẹn tó, looking at his story and what he went through, ẹ máa rí i pé that Islam is not supposed to exist. Ẹ̀sìn tí wọ́n ń pè ní Islam yẹn kò yẹ kó exist tó bá jẹ́ pé kì í ṣe wípé Elédùmarè ṣa ọkùnrin yẹn ní a special person ni. Elédùmarè ṣa ànábì yẹn ní èèyàn tí àkàndá èèyàn tó jẹ́ wípé a gbé ìpè lé lọ́wọ́. For that reason, I used to say no. After, if this man can go through a lot of this problem and Islam still stands, definitely is God truly. Ẹ bá mi dìyẹn mú. Now I'm going to Christianity. Tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn Christianity, ní gbogbo ìgbà tí mo fi practice Christianity, mi ò rí nǹkan tí n bá béèrè tí Elédùmarè ò ṣe fún mi. I have evidences over all of this. Ìgbà tí mo ṣe Islam, I used to pray very, very well. Ìgbà tí mo ṣe Islam, ibi tí mo ń lọ, tí mo fẹ́ fàyọ, ẹ ṣì máa get ọ̀rọ̀ mi o. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi. I want you to listen properly to this my analysis. Nígbà tí mo ń ṣe Islam, I could remember that I used to pray very well and I used to see light. And I remember then that if I should ask for anything, those things will come to pass. Ẹ dìímú o. Ìgbà tí mo wọ Christianity, ẹ má gbàgbé pé inú Christianity ni mo ti gba ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí mo ń lò, tó fi di pé mò ń gbọ̀n, èmi náà lọ orí òkè. Mi ò rí nǹkan tí mo béèrè tó jẹ́ nǹkan tó bá tangible. Tí n bá fi ẹ̀mí béèrè, màá rí. Mo fẹ́ kẹ́ bá mi ṣe ní méjì. Now, nínú ẹ̀sìn yìí, nígbà tí mo wà ní let me say when I was a Muslim, I was still very young then, mi ò tí ì dàgbà dáadáa. But ní ìgbà tí mo wọ Christianity, mo ti gbọ́n. In fact, I was already married, yeah, dá pé yes, mo ti ń bímọ kí n tó wọnú ẹ̀sìn Christian. Náà nígbà tí mo wá wọnú ẹ̀sìn yẹn, a jọ ń rìnrìn àjò yẹn, and I can tell you categorically am báyìí wípé àdúrà ni ó ń gbà ní ibẹ̀ náà. Things worked out fine for me, though not as much as I would have wanted. Ṣùgbọ́n nígbà yẹn, àwọn àṣẹ kan ń fọhùn tó yẹ kí mo mọ̀ pé àti bá béèrè kan, tí bá béèrè nǹkan fún yàn, ó máa sáré pick. Ṣùgbọ́n tẹ bá bí mi léèrè pé ìgbà tí ó rí bẹ́ẹ̀, kí ló dé tó wà dúró? Ibi tí mo fẹ́ lọ nìyẹn tí ìṣẹ̀ṣe kọ́lẹ̀ ní ìṣẹ̀ṣe fi wọ inú ọ̀rọ̀ ṣe rí gbogbo period of that time. Ìgbà tí mo wọ ìṣẹ̀ṣe ni mo ṣẹ̀ṣẹ̀ get pé I was actually made to pass through those stages so that I can learn some things, and which I really, really did learn ní inú ìrìn àjò yẹn. Nígbà tí mo ń ṣe Islam, tá a bá ń ṣe, mo gbọ́wọ́ wúrèdè, mo ṣe Islam, mo gbọ́wọ́ wúrèdè, Tìjàníà ni mo ń ṣe. That is one reason tí mo máa sọ pé ṣé Ibrahim Niasse ní pé is a spiritualist. Being a spiritualist at times is different from being a religious person o. Being a spiritualist, there was a post I posted one time that I said Sheikh Ibrahim Niasse, Remilekun Amos, then I think I mentioned somebody else, one third person. I said those people are spiritualists. Forget about their religion. Ibi tí èèyàn bá wà, tí èèyàn bá ń pe nǹkan tó jẹ́ pé it takes you to another realm and you see things beyond, you are a spiritualist. It does not have to do with religion. We have so many people that doesn't go to church, they don't go to mosque, and they are spiritualists. They do everything in the comfort of their home and everything is working out fine for them. Now, being a spiritualist, mo rí pé tí n bá nígbà tí mo wà nínú Islam yẹn, tí mo bá ń ṣe, a máa ń ṣe nǹkan kan tá a máa ń pè ní kúbùrà. Àwọn tá a bá jẹ́ Muslim tá à ń wo kínní ẹ̀ máa get me. Every Friday la máa lọ ṣe kùbùrà. Tí a bá ń ṣe kùbùrà lọ́wọ́, tí wọ́n ń ṣe láìláìlàlá ò ní ìgbà yẹn, ẹ́ mo máa rí pé á dàbí pé mo ti kúrò ní ilẹ̀ẹ́lẹ̀, mo ti wà ní orí òfurufú. Màá dẹ̀ máa wo àwọn bí ìgbà tí angels bá ń wọlé. Ẹ bá má bá mi di ọ̀rọ̀ mi mú o, I am coming to a point. Màá rí pé àwọn ẹni èèyàn dúdú ni wọ́n, lè kun powder sójú. Ẹ má bá mi di ọ̀rọ̀ mi mú o. Ọlọ́gbọ́n kó fi ọgbọ́n gbé, olóye kó fi òye gbé. I am coming to a point. Màá rí wípé wọ́n á kọ́ lè grab mi. Tó bá grab mi báyìí, mi lè mọ nǹkan tí mò ń ṣe mọ́. And I can tell you pé mo ń give message nínú ìjọ tí mo lọ nígbà yẹn, tó jẹ́ ìjọ mùsùlùmí. Now, at the end of the day, I left that place. I went to Christianity, though there was a particular problem I had. Ogun kan wà, ogun ẹyọ kan ṣoṣo kan wà tó ń jà mí, tí ogun yẹn refuse láti lọ, despite spending a lot of money going from one place to the other. This particular stigma didn't leave. Ẹ má gbàgbé pé mo sọ pé mo ń lọ orí òkè nínú Kérúbù àti Séráfù. Bí mo ṣe ń sọ pé mo ń lọ orí òkè yẹn tó tí máa wọnú ẹ̀mí, a máa sùn sílẹ̀ ọjọ́ 9, wá ṣèṣọ̀kalẹ̀ fún wa. Ogun ẹyọ kan yẹn ò lọ nínú ayé mi, and that made me start to worry pé, ah, tí bá fún yàn ní message, I've been sincere and blunt láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, and anybody that's close to me now, you know I am a very blunt person. I don't know how to pretend. Mi ò kí sọ pé mi kì í parọ́, but I hardly lie, torí màá rò ó pé irọ́ tí mo fẹ́ pa tó yẹ pé bóyá ẹ máa nà mí sí. So why lie? I will just tell you the truth. That is me. So nígbà tí mo ń ṣe Christianity, I will give you message tó wà accurate, ṣùgbọ́n ogun tó ń ja èmi yìí kò kúrò níbẹ̀.
Mo ṣe àdúà ní ọjọ́ kan nínú Islam to a stage pé nígbà tí mo sùn, ní onídìí kí n búra, Elédùmarè rínú àkọ́kọ́. Mo sùn, mo wá rí i pé mo wá gbórí báyìí. Àwọn picture kan wà nínú ilé iṣẹ́ mi. Picture yẹn, ó dà pé Shehu Niyaz ló wà ń bẹ̀, Búlálà, bàbá Búlálà àti àwọn oríṣi àwọn ṣéwù tó ti kọjá lọ yẹn ló wà nínú ẹ̀. Mo wá ṣe àdúrà to the extent pé mo wá bára mi láàrin wọn pé bọ́n ṣe jókòó yẹn, mo wá gbórí lé wọn lẹ́sẹ̀ nínú àlá mi, nínú àlá tí mo lá. So, and I am a person, mi ò ní fi ọ̀rọ̀ tí n bá gbọ́ níta ṣe example. That's why tí mo fi máa ń jà o. Nǹkan tí mo bá rí fún ara mi tó jẹ́ personal experience mi ni màá fi sọ fún ẹ pé ok, nǹkan tí mo rí lélẹ̀, and I will tell you. Nígbà tí mo wọnú Christianity, mi ò rí Jésù rí o, mi ò ní parọ́ o, but agbára ẹ̀mí mímọ́ ń fọhùn. Tí n bá dijú, tó bá fẹ́ kiri anything, they will make me see it. Ṣùgbọ́n despite the fact pé tí mo ti sọ pé àwọn angel, nǹkan tí mo expect pé bí a máa rí angel tó jẹ́ pé òyìnbó ni, tó níyẹ bó ṣe describe ẹ̀ tá máa fò. Ṣùgbọ́n to my surprise, níwájú Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run, tó máa kù mí kú lọ́jọ́ tí n bá kú, irú àwọn màláìkà tí mo rí nígbà tí mo wà ní inú Islam náà ni mo rí nígbà tí mo wọ Christian. Ẹ máa di point mi mú o. Bó ṣe máa dúdú nìyẹn, wọ́n máa dàbí pé wọ́n kun powder sójú, most of them. Àwọn míì dẹ̀ wọ́n máa ń wọṣọ alárànbarà. Èmi lè wọṣọ kọ́lọ́kọ́lọ́, yellow, green. Bí èmi ṣe ń rí wọn ni èmi ní o, mi ò mọ tẹlòmíì o. Mo wá ń gbé two plus two pọ̀ mọ́ra wọn pé tó bá jẹ́ pé kinní yìí ń jọra wọn, definitely Elédùmarè ló kárí gbogbo everywhere. Ṣé wàá rí i, tí ẹ̀dá ò bá tí ì wá dé ibi tó yẹ kó dé, kò ní sinmi. Despite the fact pé all those things, I'm seeing evidence pé ah, ìmọ́lẹ̀ wà, ogun tó ń jà mí yóò máa lọ. Ogun yẹn dúró síbẹ̀. Ìyàwó lè mi àtàwọn èèyàn mi kankan, wọ́n mọ̀ mí dáadáa pẹ̀lú nǹkan tí mo sọ yìí. I have evidences. Bí kìíní ṣe battle pẹ̀lú mi tó, kò lọ o. Bí mo ṣe ń lọ church tó, ìgbà tí mo tún ẹ̀ tún create group lórí Facebook ńgbà yẹn, ìwúlò Sam àti àwẹ̀. Àwa tá a bá rántí group yẹn, ó ti pẹ́. I'm talking about this group, bóyá mo open about 7 years ago. Ẹni tó bá mọ̀ máa, ó máa jẹ́rìí sí nígbà yẹn. Mo dẹ̀ ṣe ń bá lọ tí mo ń yí group yẹn mọ́ra wọn. I'll give people messages and it works fine. Everything was ah, yeye ìyàwó lè ẹ̀ ń try ìgbọ̀n ìgbìyànjú, ṣùgbọ́n ọgbọ́n ẹyọ kan yóò lọ. Let me tell you one secret. This problem I had was one of the reasons why I came to Ilorin here. That problem I was facing. Nítorí pé ojú tí mo fi máa ń wo Ìlọrin nígbà yẹn lẹ́kọ̀ọ́ wá ní à ìlú àwọn àlùkùránì, àwọn àfáà ńlá wà bẹ́ẹ̀. Though my marriage was at the edge of breaking up. But mo sọ àwọn pé pẹ̀lú ogun tó ń jà mí, let me go to Ìlọrin. If I get to Ìlọrin, definitely I should be able to see a solution. Now, me getting to Ìlọrin, I have evidences. At least mo ṣe lọ sọ́dọ̀ àfáà bíi mẹ́rin or mẹ́ta. Yes, there's no angel. Yes. I have said this before that it doesn't, me has nothing to do with. Yes, I am coming to that. If you check some of my posts, I have said this spirit does not, abi, yes, that's what you mean. Yes, I have said it. You need to check on some of my write-ups. Michael Bako, I said it. I've said it several times. People can testify pé ẹ̀mí does not have anything to do with you going to church. I'm still coming to that. It is part of what I'll be talking about. Just thank you for chipping that in. It will ginger me more to remember. You are just reminding me. So ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ, òun ni wípé ní ìgbà tí mo wá dé Ìlọrin, mo wá sáré káàkiri, mo débi méjì mẹ́ta kan, mo dẹ́dọ̀ tó ní òun máa sín gbẹ́rẹ́ sójú ara mi, mo dẹ́dọ̀ tó ní ẹ̀yìn sọ́rí kìíní tí mo fẹ́ fún ẹ yìí, mo máa lò máa bẹ́ àìsàn ni. I had to run. Then I started going to church again. Ṣùgbọ́n despite being going to church, I will say this, I was duped. Freezer tuntun odidi náà gbà lọ́wọ́ mi nígbà tí mi ò rówó ṣiṣẹ́. Wọ́n ní lọ gbé freezer wá, plus the money I contributed. Ibì kan wà tí mo ti sanwó sí, ìgbà tó ti ní ẹ máa fi kíní kan bá ẹ̀sùn ní ó máa lọ, mo gbàgbé owó síbẹ̀ ní mi ìdí bẹ́ẹ̀ mọ́. Kálukú lẹ́lẹ́dẹ̀ẹ́ that I stop going.
Ní ìgbà tí mo wá decide láti má ṣe anything mọ́, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, lóòótọ́ ẹ rí mi, ẹ mọ̀, ṣùgbọ́n Olódùmarè rí inú, ó rí ọkàn. I am not here to discriminate anybody, but I just want us to get some facts. I am coming, I'm coming, I'm going somewhere. Though this my brother Michael Bako has almost hit the point where I am going, but I should elaborate it more. So nígbà tí mo dé Ìlọrin, nígbà tí mo wá decide tí mi lọ anywhere, when I decided not to go anywhere again, that I was tired, I've been spending money. I could remember I went to Abeokuta, several places, mi ì rí solution. When I now decided to stay on my own, like, I am not doing anything again, I am tired. Then during the process I was in church, I would sleep and see, no, there are ancestors, sorry, there's no angel, ancestor and spirit. No, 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 there are ancestors. I can testify to that. There are ancestors. There are ancestors. Our ancestors are supposed to be the angel. They are supposed to be the ẹ̀mí mímọ́, or without we say we have. There are ancestors. I was going to church. Tí mo bá sùn, I was see myself in the ocean. I have no business with the ocean. I've never been to the ocean before. And when I sleep, I meet myself in a very big water. I'll be swimming here and there. Then I could remember there was a particular night I slept. After I slept, I sleep. I saw Shango came to meet me in my dream. Yes. Shango came to meet me in my dream. And I was surprised. I was like, "Shango, who are you? What's my business with you?" Because there's nobody that, hey, let's call it angel now so that they will understand where there are that let us call it angel. If you, I'm using that word angel because of people who are here who might not who are not have gotten to that level. So that is why I used to say, if you say Ẹ̀mí Mímọ́, I will tell you they are my ancestors. If you say Malaika, I will say they are my ẹgbẹ́. If you say as àwọn ẹ̀mí mímọ́, I will tell you they are my ancestors. They are my guardian angels. They are my ẹgbẹ́. Ẹgbẹ́ mi, òun ni àwọn ancestors mi, òun ni àwọn tó ti kọjá lọ síwájú mi, òun ni àwọn òrìṣà, ẹni òrìṣà dá tí à ń bu ọlá fún lọ́jọ́ tòní, tí à ń fi ọ̀wọ̀ fún lọ́jọ́ tòní wípé òkè àwọn tó ti kọjá lọ, sorry, àwọn tó ti kọjá lọ síwájú mi, àwọn ni èmi ń kà. But I will always use, sometimes I use that word angels so that they will understand me better. They will understand pé okay o, angels náà ni àwọn náà ni ancestors wa. If you want to give them any other name, I know what I know. Tèmi máa ń sọ fáwọn èèyàn nìyẹn. That is what I do tell them, because if you don't long it, some people will be arguing, "Okay, it's angels àbí? Okay, no problem. Shango is my angel, if that is what you want to hear. Oya is my angel." So during that course of me staying in Ilorin and Shango coming to my dream, I was like, "Ah, yeah, ẹ gbà mí o." Yes, you are very, very right. You are very, very right. They are just, yes, they are fabricated now. I was wondering why I didn't see those ones that used to fly like this, that the way they describe that is an Oyinbo person that will be flying and they are yellow, Angel Gabriel, Jabre. And ever since I've been hearing angels talk to me, even if I ask them their name, the names are African. I've never heard Oyinbo names. I'm surprised. But all this thing has to do with people. If you are not in that line, if you are not knowledgeable enough, they will argue with you. As in, if one is not, if you are talking to somebody who is not knowledgeable enough, they will argue. It is only when they start having that experience themselves, that is where spiritual awakening works. When one is awakened already, it will be easy for them to understand this term properly. It will be easy for them to like, "Ah, okay, I know what you mean because I have experienced it before." But somebody that is in darkness, that is totally in religion, would not understand. Now, where I am coming to is Olodumare is the one who has spread all over the world. If you like, give Olodumare another name. Okay, there's this particular Orisha in Indian, Lakshmi. If you go and study the story of Lakshmi and how it is being adorned, Honestly speaking, there's just a little difference with our own Aje, Òrìṣà Ajé. It's from there I knew Olódùmarè is just spread everywhere. Okay, some people will say, ẹ máa ń pe omi, omi máa ẹ máa sọ pé kómi dá yín lóhùn, omi máa dá, you call on water. If the power of Olódùmarè is not in that water, it is not possible for somebody to call water just like that and it will answer. It means Olódùmarè breathes everywhere, is everywhere. You cannot tell me just because you are a Christian, yes, so it is only your own place that Olódùmarè, you are joking. That is why I will always say, you nobody, no one can fight for Olódùmarè. No. You cannot stand up today and tell me it is only your religion, Olódùmarè. Who told you that? And where I am going exactly is any religion you practice that you don't have sympathy for a fellow human is not a religion. In fact, it is demonic. I will put it, any religion that lacks humanity is not religion. Either you are a Christian, either you are a Muslim, either you are an Oníṣẹ̀ṣe, any religion you practice that you have no humanity in you, you have no sympathy for your fellow humans, you have no conscience, you are practicing demonism. Now, there are some things I have done when I was in church that I realized I later benefited it when I was in Ìṣẹ̀ṣe. There's one thing about me. There's no church I will go that I don't like contributing to. I must make an impact. I do things extraordinary different. My point now is, regardless of the religion you have, when you have a giving heart, you have a good heart, you always come out. You always stand out. If you like, go to mosque from morning to night, be thumping your head on the ground. If you have no conscience in you, you are wasting your time. If you like, go to Mecca 100 times. If you have no sympathy in you, if you have no humanity in you, if you have no human feelings, regardless of anybody's religion, you cannot pity your fellow humans just because you believe that, okay, they told you that anyone who is not practicing your religion should be killed. You are an animal. And this thing will not even work. It is not supposed to work in black people's life. It is not, but it's a pity that the way this religion was brought to us, we ourselves, we took it more than we should. I told you my mother's family were Muslims. Ní gbogbo ìgbà tí mo lò pẹ̀lú wọn, all the years I spent, they trained me. I lived with them. I grew up with them. I never saw Islam as being devilish because of the way we practice it. Islam we practiced then, even as of now, this same family, they practice it with love. They will never discriminate. They will never tell you you are to be casted away. No way. And that was the mentality, the kind of mentality I had before coming down to Ilorin. Believing, okay, here in Ilorin that I am, Islam is all away. It should be the same thing everywhere. But, well, unfortunately, I found out the other way. But still, it is still a lesson. If you are a Christian, if you like fast from January to December, don't eat. Be doing white fasting. If your heart is bitter, you are a waste. If you cannot help somebody, regardless of their religion or whatever they do, you are a waste. And same thing goes to Ìṣẹ̀ṣe. If you are practicing, if you like, carry Ogun on your head and Shango, wrap them on your head, their statue, so that people will know that you are Oníṣẹ̀ṣe. If you are evil, you will never ever amount to anything. Now the point is, what we call religion is supposed to be mixed with our attitude. But it's so, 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 so unfortunate that we prefer to choose religion instead of humanity. And that is why you see, this is not a joke. Look at the three religion. You discover that Oníṣẹ̀ṣe happens to be the most understanding and calmest of all. That is because we are original. How on earth can They tell you this religion is from Saudi Arabia o, and you are supposed to be killing your fellow humans who does not practice this religion with you, and you forgot that this person is your blood, this person is the same language with you, and you decide to close your eyes against them, and you believe you want to go to heaven to meet 72 virgins. No, think about it. We were firstly humans before religion came. We were firstly in love before religion came. Religion is supposed to be love, not hatred, not condemning. How on earth can you be a Christian and you believe that, okay, because your sister is not practicing same religion with you, they should go and die? And you call that religion? I'm not discriminating any religion. We have bad eggs everywhere. But why can't we that are practicing this religion change our own mindset? Why must we allow things written in a book to affect our ideology? It is not possible for anyone to tell me that, okay, nínú odù Ifá báyìí o, Ifá sọ pé a lè fi èèyàn rúbọ. Ah, I be human being now. Even if Ifá would say that one, I would not follow. I would not follow. I won't. Because I have to use my common sense. There's no amount of brainwashing that would make me turn against my own black person. Not even only black. My own human, the same flesh. We breathe in air. So what is the essence of the religion you practice that you are wicked, you are bitter, you are always looking for people's downfall? We need to change our ways. I know I am talking to Muslims too here. How can they tell you that? I have some Muslims, no matter how close you will be to them, they won't eat your food. They will tell you, how does it sound? We have some people in the same religion, they will tell you if you are not doing what they are doing, you are an outcast. You are casting your own brothers and sisters away just because of religion. So where is the love? And let me tell you, gbogbo ibi tí ìfẹ́ bá ti sọnù, Olódùmarè kì í dúró níbẹ̀. Go and know that. Anywhere there is no love, you cannot see Olódùmarè there. Never. Because Olódùmarè himself is love. It is until we come together as one and reason together like Africans and the offspring of Olódùmarè. Let us say yes, we are offspring of Olódùmarè. Until we start reasoning like that, and then you can enjoy your whatever you want to enjoy in peace. That is not my point. That is not where I am going exactly. But I am just trying to divert to that place. I'll be back on track now. One where I'm going now is calling in Ìṣẹ̀ṣe. Like I said, I am not discriminating any religion. I won't. No. That is what I will not do. I will not tell you Islam is evil, Christianity is evil. No. Because Yorùbá ní tá a bá sọ pé ká jèkuru kó tán, a kì í gbọ̀nwọ́ ẹ̀ sáwo. If you want to settle things, we don't add pepper to it. We don't add issues to issue to escalate issues. No. I will not condemn any religion, but I have to tell you that everybody cannot be a Muslim. Everybody cannot be a Christian. And likewise, it is not everybody that will go to Ìṣẹ̀ṣe. It will be like that forever. That is how God has made it. Do you know how many religions we have in Nigeria? Okay, do you know how many religions we have all over the world? That is because Olodumare is one. He just spread himself everywhere. Why read the story of Lakshmi, the Orisha, the Indians, they worship it. And see Aje too. You will see that it looks so, so very similar. Don't be surprised, it might still be the spirit of Aje that is there. Our ancestors, I believe they are universal. Like I used to say, they are universal. They are everywhere. There is nothing like, this one is my own. Ogun is my own. Don't be surprised, Ogun will go and be on somebody's head in Brazil. Ogun will be on somebody's head in America. Don't be surprised. Our ancestors are universal. That's why I used to say some people that where you left Orisha before, they are not there anymore.
You won't be surprised if you see a Benue man venerating Oya or maybe venerating Shango. That is because these ancestors, they are not what we think they are. They are basically everywhere. And they can choose whosoever they wish to. Just because I haven't gotten to where I am going, I didn't see solution while in Islam. I didn't see solution while I was a Christian. I will tell you what I did that stopped that stigma I had. It was until I set Egbe spot, my spiritual mate spot down. It came like a magic. I set the pot down that, okay, oh, my spiritual, they say I have Egbe, let me set it down. It was until I set it down, then I saw that that problem just disappeared till today. Now tell me why I won't stick to that line. Tell me why I won't believe that Ìṣẹ̀ṣe is real. When I found my own deliverance there. And the same way some people might be in Ìṣẹ̀ṣe having problems like that, they might not get the results until they go to Islam. Yes, pick my point. Or until they go to church. That is because Olodumare does his wonder the way he wishes. Everybody cannot be a Muslim. Everybody cannot be a Christian. Everybody cannot be an Ìṣẹ̀ṣe person. We all clamor to bring people to ourselves. We all talk. We all evangelize to bring people. Oh yeah, come and join Ìṣẹ̀ṣe. This, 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 this. But I want you to know that if you know you have that calling, do not force yourself to be where you are not supposed to be. I have people that they will sleep, they will see themselves, they belong to, maybe they're supposed to be in Islam, and they will remain in Christianity. No, never. I will not go there. I reject it. Do not force yourself to be where you are not supposed to be, because it is not compulsory for you to be in a place. Everybody cannot be in the same religion. Everybody cannot be the same thing. That is, we are trying to make Ìṣẹ̀ṣe become more modernized, because looking at it, there are so many modernization that came into all this religion that made it more popular and more bigger in the presence of people. That is why I am trying to, in my own little way, to make Ìṣẹ̀ṣe to look more beautiful, so that people will come in. You know, you can't just spill blood everywhere and everywhere nyama nyama, and you expect it will freak people out. That is why we need to modernize some certain things too in Ìṣẹ̀ṣe in order to allow more people come in. You can't be spilling blood everywhere, be putting things that are scary, and you expect, no, they will say, ẹ fẹ́ bà Ìṣẹ̀ṣe jẹ́ ni, but we have to adjust. We have to adjust. We have to modernize so many things. Okay, somebody was saying something about knowing how to talk to Orisha it is in Yoruba, but do they even realize our ancestors understand English too? Do they realize our ancestors understand any language at all? Let us imagine I am an Olorisha, and so fortunately, people I attend to are abroad. I have people abroad a lot. Will you tell me to bring, let me say, an Oyibo person is now coming down to here, and they see blood everywhere, everywhere, nyama nyama, just because I said that is how our forefathers used to do it, we should leave it like that. Do you think that person will stay? They won't stay. It will freak them out. Okay, I want to do consultation for a white person, because I as a person, that is what I have around me mostly. I have people who comes from overs to do initiation. I have people who I attend to that are coming from far away. Let assume, and they just come now, and they don't understand Yoruba, and I want to do consultation. How do I do it? Will I say no? Because our ancestors, they used to speak Yoruba. No. We need to understand that ancestors understand every language. There's no language they do not understand. Our ancestors are universal, like I said, they are everywhere. And they choose who they want. Just like they will tell you in Islam that Their Allah said he knows who he wants to put on the right path. Anybody he wishes to put on the right will put them. The same thing goes to our ancestors. Our ancestors will put anyone they want to put on the right path, regardless of the language or anywhere they belong to. I was surprised when somebody messaged me on Facebook, an Igbo lady, saying Aje came. Aje came to meet her, Igbo, and she called herself Aje for her. I was so shocked. Eh? I said, look at that. So that means Aje understand Igbos too. He understand Efik, Ibibio. He understand every language, Yoruba, English. Aje understand, our ancestors understand every language. And the calling in Ìṣẹ̀ṣe could be from anywhere. My father is doing Ìṣẹ̀ṣe before, does not qualify you to take over him. Does not mean the ancestor has chosen you. That is why you see these days, you see people coming from church to come and join Ìṣẹ̀ṣe. You see people coming from mosque, and you see people condemning them. Why condemn them? Everybody cannot remain in Islam. Everybody cannot remain in Christianity. The same way everybody cannot remain in Ìṣẹ̀ṣe. We see people who move from Ìṣẹ̀ṣe to change to. It is your character, your attitude that will make people stay with you. It is your attitude that will make people align with you. When you don't have a good character, you are a bad person, people will not embrace what you carry. Humanity is dead. They are only trying to bring it back. Yes. And one thing I have noticed that that is the truth. Yes, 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 yes. Just so you know, white lies. Yes. We all know that. We know. But looking at it, how do we bring unity? How do we wake humanity? It should start from us. I think you know, my brother, Michael Bako. You should know this humanity and everything that we've lost should start from us. But these people you mentioned now, they know our weaknesses. They know where they can come to us. And if I want you to know this, if you want to bring people out, you won't do it by violence. The same tricks and lies they brought to us, though I am not supporting lies, but we can be selfish too, to bring our people over to us. But we must not use violence if you want to bring people. And one thing I even know, we cannot bring people. Olodumare brings anybody. We cannot bring people. I have people around me that are Muslims, and they will never want to change. It is just that everybody cannot be the same thing. The more we start agreeing to that, that we cannot be the same thing. It is only Olodumare that knows where to put each person. It will be so stupid of a person to now start trying to force people to be on their side. There is calling in Ìṣẹ̀ṣe. There is calling everywhere. It is Olodumare that calls anybody he wishes to or she wishes, because I don't even know the gender. Maybe Olodumare is hermaphrodite sef, I don't know. Because, okay, they said he created people in his own image. I'm a female. You are a male. We don't know if it is me, if Olodumare is male, female. No one knows. We are all just gathering ideas like, ah, Olodumare is this, Olodumare is that. No one knows. But the most important thing is humanity. As a Muslim, you should have sympathy and humanity for your fellow humans. Don't tell me because this person is, you forgot that we were once the same thing. We are the same blood, we speak the same language. Now the same DNA we carry for body o, as an African. And just because I am not practicing what you are practicing, you want to behead me. And just because you are not doing what I am doing, I'm not doing the same thing with you, I will say you should die. No, that is why me, I don't discriminate. Whatever you want to do, do. Whatever you want to believe, believe. But you can't force me to be Where I am not meant to be. And I can't force you to be where you are not meant. I can only talk that, okay, we have some people that the ancestors are already showing them their paths. They already see so many things in their dream. They have been told so many things, but they are still at loggerhead with their ori. Those people are the people I normally talk to now. Tẹ́ ẹ bá ti rí wípé irúnmọlẹ̀ ń bá yín rìnrìn àjò, ẹ̀ wọ́n fi ara hàn yín, ẹ gbà kámú kẹ́ ẹ bọ́ sí ọ̀nà yẹn. Gbogbo wa ò lè jẹ́ Muslim, gbogbo wa ò lè jẹ́ Christian, gbogbo wa ò lè jẹ́ oníṣẹ̀ṣe. Ibi tí Elédùmarè bá fi kálukú sí, ẹlòmíì Muslim ló máa ṣe tó fi máa kú. Ẹlòmíì wáre tó bá gbìyànjú kóun ṣe Muslim kú, tó bá jẹ́ pé babaláwo ló máa ṣe kú, kò sí nǹkan tó lè ṣe ń bẹ̀. Ẹlòmíì Christian ló máa ṣe tó fi máa wọnú ilẹ̀. Ẹlòmíì dẹ̀rẹ̀ bóyá Muslim ló ṣì máa padà lọ ṣe, tó bá jẹ́ ní tó máa ṣe nìyẹn, kò sẹ́ni tó lè dá dúró, ó máa padà síbẹ̀. Ẹlòmíì dẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe ló fẹ́ ṣe tó fi fẹ́ wọ olẹ̀. Ẹlòmíì ọjọ́ kan ló máa kàn pinnu pé òun ò ṣe mọ́, Muslim lòún fẹ́ ṣe. Olódùmarè ló ní àṣẹ láti fi wá dá nǹkan tó ń wá. Ṣùgbọ́n nítorí pé mo wá jẹ́ oníṣẹ̀ṣe, kò túmọ̀ sí wípé ọ̀tá ni mo jẹ́ fún ẹ tó jẹ́ mùsùlùmí. Nítorí pé mo jẹ́ oníṣẹ̀ṣe, kò túmọ̀ sí pé ọ̀tá ni mo jẹ́ fún wọn tó jẹ́ Kìrìsìtẹ́nì. Kò túmọ̀ sí bẹ́ẹ̀ o. Gbogbo wa lè wà nínú ẹ̀sìn kan ṣoṣo o. Elédùmarè tó dá wa ní ọ̀tọ̀ọ̀tọ̀, tó dẹ̀ ń gbà fún kálukú níbi tá a wà, ó yẹ kó ti wáyé wa pé Elédùmarè ló ń fọhùn. Bí mo ṣe wà nínú ìṣẹ̀ṣe yìí, mo dúpẹ́ fún Elédùmarè, mo dúpẹ́ fún gbarúmọlẹ̀. Ebi ò pa mí, mi ò tọrọ jẹ. Ara ẹ̀ Elédùmarè ń ṣe bí mo ṣe níwọ̀nba, ó ń ṣe fún mi, kò jẹ́ kí n ṣẹ̀sìn, kò jẹ́ ń ṣẹlẹ́yà. Àmọ́ lómi tó yẹ pé ní Islam ló wà, ebi á máa pa, kò rówó jẹun, kò rí gbé ayé gbé. Àrà tó bá wọn ọba ńlá tó ju gbogbo ọba ayé lọ ló ń fi gbogbo ẹ̀dá dá. Ọ̀kan ṣoṣo ní Olódùmarè ọba wa. Kálukú kan ń pè lórúkọ káàkiri tó wù wọ́n ni. Kò dẹ̀ rán ẹnikẹ́ni níṣẹ́ láti jà fóun, kò sọ fún ẹnikẹ́ni. Ta ló rán ẹ níṣẹ́ wípé ẹ lọ bẹ́ Olódùmarè jà? You are just wasting people's life for nothing. Tó o bá lọ pa ọmọlàkejì ẹ nítorí pé o rò pé ẹ òun jà fún Ọlọ́run, o ti dẹ́ṣẹ̀ sọ́run ara ẹ̀. Ìwọ gan máa ráre kó tó kú láyé. O ò lè fi agídí mú èèyàn. Àmì yẹ̀kínní Làtífà, kí Ọlọ́run fi wá dára ire. Àwa tá a wà nínú ìṣẹ̀ṣe yìí, tá a sọ pé à ń gbádùn yìí, Elédùmarè fi wá lọ́kàn balẹ̀. Ṣẹ́ni bí ojú mi ṣe ń fresh? Mi ò tọrọ jẹ o. Ayé ò wọn ò gbé mi dé o. Gbógun dé, ó gbé wa borí ogun o. Ara ire Elédùmarè fi wá dá yìí. Bẹ́ẹ̀ la ṣe máa ráwọn ẹlòmíì nínú Kírísítẹ́nì náà. Ṣọ́ọ̀ṣì náà ń lọ, wọ́n ti kọ́lé mẹ́fà méje, ayé wọn dá, wọ́n ń gbádùn. Ara ire Elédùmarè fi wọ́n dá o. Bẹ́ẹ̀ lẹ ṣe máa ráwọn alájọ oríṣiríṣi tó yẹ pé Mẹ́ka àwọn ọdún náà ń lọ, wọ́n ń gbádùn ayé wọn. Ara ire Elédùmarè fi wọ́n dá o. Ó wá yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n wà nínú ẹ̀sìn yẹn tí wọ́n ti ń fi orí ṣe rí. Ibi tó ti yẹ kí a ti máa ronú ni pé àlátà ńlá nígbà tó bá sùn, tó bá lálàá, èmi ò sí ń bẹ̀ pẹ̀lú ẹ̀, ìwọ nìkan àtẹ́lẹ̀dẹ́ ẹ̀lẹ́jọ́ lálàá yẹn. Tí ò bá wá gba àlá tó lágbó, kí ló tún wá fẹ́ gbàgbọ́? Ẹ wà wá lọ gbọ̀rọ̀ nù wà ní àlùjọ̀nú ló yọ sí ẹ. Ẹlòmíì máa rí ara ẹ̀ báyìí, á lóun ló sọ white, bóyá ájì àní ó máa ń lò jáàbù tó gùn délẹ̀, ó ń wọ sọ́ọ̀sì, á wá lóun ríra òun. Nígbà tóun ríra òun, òun rí i pé òun rọ́ṣọ funfun létí odò, òun wá múrù kẹ̀rẹ̀ dání àti kùkù báyìí. Tó bá wá jí, tó bá wá rọ fáfáfá ni àwòsùnbí láyì wàláyé, àwọn àlejò ní bá yín rìn fa, wọ́n máa wá tàn jẹ. Ẹlòmíà tún wá gbé àlá yẹn, ó lè gbé lọ ṣọ́ọ̀ṣì, bóyá ṣọ́ọ̀ṣì kó wà ní, ó lè jẹ́ Deeper Life ni. Pastor ní, "No, you must rebuke this. This is no, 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 this is mammon." Àwa náà máa ń sọ gbà pé má ṣe sin Ọlọ́run pẹ̀lú mammon. Kí ló ń jẹ́ mammon? Olódùmarè ló kárí ayé. Gbogbo àwa tá à ń pera wa lóníṣẹ̀ṣe, à ń bọ Ṣàngó, à ń bọ Ya, à ń bọ Gbá, à ń bọ àwọn Olódùmarè ló wá ń bẹ́jọ́. Ẹ má já tán náà wá jẹ́. Ẹ gbégi sílẹ̀, ẹ pégi, igi ayọ̀nà. Ẹ rò pé kò àṣẹ Olódùmarè ló wà ń bẹ̀. Kò sí pé ẹ kíní tí mo gbélé òun ló ń dáhùn. Igi kọ́ ló ń dáhùn. Igi ò lè dára ẹ̀ lóhùn tí Elédùmarè ò bá sí ń bẹ̀. Energies ni àwọn kìíní. Ṣé wá rí Elédùmarè tó dá wa yìí, tá a rí díẹ̀ yìí, ó fún energies yẹn káàkiri ara oríṣiríṣi ló ń fi dá. Fóònù lásán tá à ń gbé, tá à ń fi ń sọ̀rọ̀ síra wa, ṣẹ́yìn ò rí pé òòṣà òrìṣà ní fóònù yìí? Màá gbé fóònù, màá ṣe ẹ̀ ló ọ̀rẹ́ mi, àfàǹbó ló wà, á dẹ̀ dá mi lóhùn kétékété. Àtúnṣe fídíò kọ pẹ̀lú ra wa, tún máa wúra wa báyìí. Ẹ̀yin ò rí pé òòṣà kan ni? Àṣẹ Elédùmarè ló wà nínú ẹ̀ tó fi jẹ́, kì í ṣe irin tán kó jọ.
Elédùmarè ló fún káàkiri àgbáńláyé, tó fún wa ní ọpọlọ, tó fún wa ní ọgbọ́n, tó fún wa ní ìmọ̀, tó ní ká máa fi gbé ilé ayé. Ìwọ tó bá wá rí i pé ìlànà tó fẹ́ rìn rè, wọ́n ti fi wọ̀n ẹ́, yé dára ẹ̀ láàmú. Stop wasting your time. They've showed you where you are supposed to be, but because of this hard-heartedness, I don't know how to put it, there's this stubbornness, this heart, your heart is hard. You just stay glued to a place that, no, I reject it, I am not going to be there, and you keep wasting time away, and at the end of the day you discover that you've wasted so many of your time. Just go and get it down your skull that everybody cannot be a Christian. Everybody cannot be a Muslim. Kò ṣe jù bẹ́ẹ̀ lọ. Everybody cannot be an oníṣẹ̀ṣe. If you want to bring people across to you, you can only talk. Tó bá fẹ́ gbọ́, tẹ́lẹ̀dùmarè bá sọ pé kí ọ̀rọ̀ tó sọ yẹn kó bá wọn níbi tó dáa ni wọ́n máa gbọ́. Tó bá báyọ̀ sọ̀rọ̀ pé à ọ̀rẹ́, mo fẹ́ kó wá join ní Islam wa, àsàlátù wa ta máa ń lọ kọ̀ríbù ni àbí Nasfat ni, kó wá bá wa ṣe. Tí Olódùmarè bá sọ pé wọ́n fẹ́ gbọ́ ni, wàá sọ fẹ́ lómi àpọ̀n tí ìlànà kí ló ń wí. Ní ìjọ tí awakening bá máa dé, kò sí ibi téèyàn ti lè ní self awakening o. Nínú Islam yẹn, nínú Christianity yẹn, kò síbi téèyàn ti ní self awakening. Mo sọ kinní kan fún yín, mo ní Islam ṣe rí Prophet Muhammad yẹn, Olódùmarè lò ó dáadáa fún àwọn ìran, nítorí pé ó rí ìjà yẹn jà, ó rí ìdí ẹ rí pé no, that man is a great man. He was able to establish an everlasting glory for his lineage, for his people. Lẹ́nu nǹkan táwọn bá ti dé Mẹ́kà, wọn ò ní sinmi. Ẹlòmíì, owó Mẹ́kà tí ò tí ì pé, ó ń wá káàkiri. Tí wọn bá ìran Lárúbáwá wá ń gbádùn nítorí sacrificial journey tí prophet yẹn ti make fún ìran ẹ̀. Tá bá wá padà sọ́dọ̀ tiwa, ọ̀nà owó gan ni wọ́n gan fi ń make? Ṣé wọ́n ṣetán láti ṣe ogún rere kalẹ̀ fáwọn tí ó ń wà níwájú ẹ̀? Are you really ready to, like, okay, mo fẹ́ ṣe ogún rere kalẹ̀ fún àwọn tí ó wà ní iwájú mi? Ṣé ó ṣetán láti ṣe bẹ́ẹ̀? Ànábì ṣe, ó ṣe ìparere lẹ̀ fáwọn ọ̀ràn ẹ̀. Òun ló fi jẹ́ pé gbogbo ọ̀ràn míì ń lọ lábẹ́ wọn lọ rábàbà ni wọ́n ṣe ń sọ wípé ká tún ohun tiwa ṣe. Èmi gba prophet yẹn ní prophet o. I will keep saying it, nítorí pé from the story I heard about him, ní nǹkan tó mú un tí wọ́n fi ojú ẹ̀ hàn màbó tó bó ṣe ṣe tó níṣekúṣe. Okay, he ate poison at the end of the day, fine, but ṣe mọ̀ pé ẹ̀sìn tó gbélẹ̀, ẹ̀sìn yẹn ò parẹ́? Àpẹẹrẹ wípé ẹni tí Elédùmarè ṣàdáni, ó dẹ̀ ní a lot of àfaradà tóun náà faradà kó tó di pé ó ṣẹ́ ẹ̀gúsí sílẹ̀ fáwọn ìran ẹ̀ tí wọ́n ń jẹ dọ́là ẹ̀. The same thing goes to Christianity. Nínú ẹ̀sìn yẹn náà, ẹ rí so many things tí wọ́n fojú Jésù náà rí kó tó di pé òun náà ó rí ẹ̀sìn establish. Christianity ò máa parẹ́ lọ́dọ̀ láì, ó máa wà bẹ́ẹ̀ tó ń gbúrò ń bẹ́ẹ̀. That should be the same thing wá sínú calling sí ìṣẹ̀ṣe. If they are calling you, it is for a reason. Ẹ má rò pé èṣù ló ń pè yín àbí mámúnì. Olódùmarè ló wà níbi gbogbo. Tó o bá ti ń lálàá, tó ń rí rẹ létí odò, orí pé o gbé kòkò dání, Olódùmarè ló ń pè é, nítorí pé ìṣẹ̀ṣe gan náà nídìí àtúnṣe. Tá a bá jà, táwa náà gbé òmìnira kalẹ̀ fúnra wa, ní tá a bá ṣe lónìí ló máa dìtàn lọ́la. Ọ̀rúnmìlà tá à ń pè báragbọ́n mìrìngún, tá à ń dárúkọ ní tó ṣe kalẹ̀, ṣé gbogbo àwọn òrìṣà yẹn, they lived as human nígbà ayé wọn? Àwọn náà fi ojú rí oríṣiríṣi nǹkan. It was not as if it was rosy for them. Nínú ìtàn tá a gbọ́, bó tẹ̀yẹ pé mi ò ń gbà tàn gbọ́ lọ títí, but nínú àwọn kọ̀ọ̀kan tí mo pick, Ọ̀ṣun was barren for some period of time. Òun náà wọ́ ọmọ. So it was not as if things were that rosy for all of them. Àwọn náà ní nǹkan, ṣùgbọ́n ìgboyà tí wọ́n ní àti akíkanjú tí wọ́n ní àti àìtijú, ìfarasìn, ìfẹ̀mísìn f'Olódùmarè tí wọ́n ní, òun là ṣe gbàgbé wọn. Bí mo ṣe wà yìí, nǹkan tí n bá ṣe kalẹ̀ lénìí, tí mo bá farasin, tí mo fẹ̀mí sí, lóòótọ́ ọmọ èèyàn ò ṣe kú fún o, nítorí pé kò sí humanity mọ́, just like that my brother said. Ṣùgbọ́n tí n bá farasin, tí mo fẹ̀mí sìn, àwọn kan wà tí máa ṣe rẹ̀ tí wọ́n pé wọn ò ní gbàgbé mi. Wọ́n á máa rántí ní ìrànlọ́wọ́ pé, ah, nígbà tí yèyé Lára, Ọmọlára Ajéṣekẹ́mi tó wà ní ayé, nǹkan báyìí ló ṣe. Kò ní tán lẹ̀bọ̀rọ̀. Ẹ̀mí àwọn ẹ̀mí wa dẹ̀rẹ́ kò kí ń lọ. Our soul doesn't die.
Á tún máa padà wá, á máa padà wá, á máa padà wá. Ní tó bá ṣe é lẹ̀ ló máa máa dé bá. Tá a bá jọ bàjẹ́ nìsín, tá a bá lé ayé jẹ́ tán nìsín, gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, tá a fún gbogbo ẹ̀ pọ̀, tá a bá ayé jẹ́, tá a fún lójú pọ̀, tá a bá kú, a tún padà bọ̀ wá nísìnyí. Ìbá padà dé ibi tá a bàjẹ́ dé náà la máa bá torí ẹ̀ ti bàjẹ́. Ṣùgbọ́n parẹ́rẹ́ tá a bá fi sílẹ̀ nísìn, tá a tọ́ àwọn nǹkan kan, tá a ṣàtúnṣe, nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, jẹ́ kí ìfẹ́ gbàgbé pé ó ṣe Muslim, ó ṣe Christian, ó ṣẹ̀ṣẹ̀ ṣe, love them equally. We were first human being. We were firstly Yoruba before religion came in between us. Kí wá ní àǹfààní ẹ̀sìn tẹ́ ń ṣe tó jẹ́ pé inú yín ò dá sọmọlàkejì, ìwà burúkú ọwọ́ yín ló wà? Tí èèyàn bá ṣe Islam, tí ẹ̀mí ẹ̀ bá, tí inú ẹ̀ bá mọ́ dáadáa, tó ṣe dáadáa, ó máa ṣera láyọ̀ bí àṣà wọn, á gúnlẹ̀ ayọ̀. Tí èèyàn bá ṣe Christianity, tí inú ẹ̀ dá, tó ń ṣe bó ṣe yẹ kó ṣe fún ọmọlàkejì ẹ̀, tó ò ṣe wà sentimental pé ẹ eléyìí kí ni, inú náà ló ń lọ. Wọn ò lè sọ fún mi nínú ìṣẹ̀ṣe bí mi ṣe wà, mo ṣe ti dàgbà tó yìí, pé ẹ nínú ìwé kan, odù kan sọ pé gbogbo àwọn tí ò bá ti ṣẹ̀sìn wa tó jẹ́ Mùsùlùmí àti Christian, pípa ní kẹpa wọn. Èmi ò ní bá wọn tẹ̀lé irú ẹ̀. Kọ́ ká bá ní bẹ̀bẹ̀, èmi gẹ́gẹ́ bí ẹnìkan ò ní tẹ̀lé irú ẹ̀, because I will not allow myself to be brainwashed. Torí màmá rántí pé ọmọ ènìyàn bíi tèmi ni, èwo làbọ̀rọ̀ pa ẹ̀sìn tó wá ní tó jẹ́ pé tọmọ làkejì ẹ bá ṣẹ̀ ẹ́, ẹ kì í forgive, ẹ kì í forgive. Tẹ bá sọ pé, "Ah, this person is a very conk Muslim," if you check them very well, tẹ bá ṣẹ̀ wọ́n, they don't forgive. Tẹ bá wo ẹni tó sọ pé this person is a very conk Christian, ó ti gba ẹ̀sìn, tẹ bá ṣẹ̀ wọ́n, they don't forgive. Kí wá ní conk níbẹ̀? When you don't forgive people, tó bá ṣẹ̀ ní bá jẹ́ pé bá ṣe wá ń ṣe Olódùmarè ló ṣe wá fẹ́ máa dé pẹ̀lú wa, á ti ṣe wá ṣìbà láṣìbòlò. Tó bá yẹ kí bá ṣe ń ṣe Elédùmarè ló ṣe fẹ́ máa fi pàṣán náà wá ni, á ti pa wá dànù. Ṣùgbọ́n nítorí pé ìfẹ́ ni Olódùmarè, kò ní ṣe bẹ́ẹ̀ ṣe lérò. Ìgbà tí incident èmi àtàwọn àfáà Ìlọrin ṣẹlẹ̀, ó fẹ́ ṣọdún nílọrin, wọn bí dáa, yóò ṣe wá ṣe á padànù ni, á ṣe kìnnì kan. I can tell you boldly, wọ́n ń sa àṣàsí sí mi. Mo dìde lóru, mò ń gbọ́ orúkọ mi. Lọ́sàn-án gangan, mò ń gbọ́ orúkọ mi. Mo ti jẹ oúnjẹ tán, oúnjẹ tí mo ti jẹ láti bí 8 o'clock. Nígbà tí mo máa tají ní aago 1 òru, epo ń jáde nímú mi báyìí. Mo wá dìde. Ibẹ̀ ni mo ti mọ̀ pé Olódùmarè kò rán ẹnìkankan ṣẹ́. Mo wá bọ́ síwájú ìta, mi ò wọ bàtà, mo wá wo òkè. Mo ní, Olódùmarè, tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló dá ayé àti ọ̀run, mo ní àdàbí tí ọwọ́ mi bá wà nínú kí ìlú Ìlọrin yìí kó bàjẹ́, àdàbí tí n bá lọ́wọ́ pé kí ogun wọnú ìlú yìí, kó wá wo ẹ̀mí mi àti ọkàn mi wò, tí n bá ní aburú lọ́wọ́, òun ni kógun yìí borí mi. I said it three times. Mo lè wọnú ilé mi mọ́ lọ. Tó bá jẹ́ pé lómi lásìkò yẹn ló lè máa sáré káàkiri, kó máa tán nǹkan lá, kó máa pẹ́. Mo wá get pé ṣẹ́rí ńgbà míì máa ń wà tí inú ẹ̀ bá dà, tí ọwọ́ ẹ mọ́, ó ṣẹ́ ogun ju kéèyàn ṣe ogun lọ, ó ṣẹ́ ogun ju kéèyàn sín gbẹ́rẹ́ lọ. Tó bá jẹ́ pé it is the other way round, pé inú Islam náà ni mo wà, tó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe ló gbógun tì mí, that is what I would have done. Tó bá jẹ́ pé inú Christianity ni mo wà, tó jẹ́ pé àwọn Muslim ló gbógun tì mí, that is what I would have done. A dẹ̀ dúpẹ́ lọ́jọ́ tòní pé kí ni ọba tí gbani, Elédùmarè tí kì í fi ti pé àwa la rọ́ lọ́run ṣe. He vindicated me and here I am. Inú Ìlọrin náà mo ṣe wà. Èmi rè, wọn pa mí, wọn gé mi lórí, nítorí wípé in as much as my hands are clean, I believe pé ogun ò ní borí. Though I learned so many lessons there and I became more very very careful, ṣùgbọ́n mo dúpẹ́ pé Elédùmarè fún mi ní ẹ̀mí tí kì í bá tọmọlàkejì jẹ́. Tó bá jẹ́ pé rúgbà yẹn ni àjọ máa tàṣúra wa ni, èmi náà máa jáde lóru, máa gbẹ́bọ àtètùtù, màmá wa pọ̀fọ̀ lé wọn lórí. But tí o bá jẹ́ ẹni tí ìwà ẹ̀ dáa, tí ẹ̀mí ẹ̀ mọ́, tí ogun bá dé, regardless of the religion you practice, ó máa borí. Honestly, látìgbà yẹn títí dìsìn, ṣé ìgbà tí Ramadan dé, ṣé mi tún ń ṣe oúnjẹ, ṣe gbàṣàwò ni? Ṣé mi tún, I mean, I just don't want to video myself. Ṣé lẹ́yìn ìgbà yẹn kó tẹ̀ tó di Ramadan, ṣé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wá sílé mi ni tá máa wá gbà? I still give out, nítorí pé those things are things that will always save you in times of trouble. Those things are things Tí Olódùmarè ń wò kì í ṣe ẹ̀sìn ẹ. Tó bá rí kú tó fẹ́ pa ẹ́, there is nothing bad in running away from that. O ò jẹ̀bi, because Olódùmarè gan wò pé ó dà òṣà gan wò pé nígbà tó tún fẹ́ kú, tó ti rí kú gangan báyìí, kò yẹ kó dúró. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ìwà tó dáa kún gbogbo nǹkan tá a bá ń ṣe. Gbogbo ìwà tá a bá ń wù, ẹ jẹ́ kó jẹ́ ìwà tí ohun Olódùmarè táwa gan mọ̀ pé ìwà yìí o, ìwà dáadáa ni mò ń wù. Tó o bá hùwà dáadáa, regardless of either you are a Muslim or a Christian, wàá gúnlẹ̀ ayọ̀. Gbogbo nǹkan tó o bá ń ṣe gan lọ dáadáa, and people will be jealous of you. Ògo yẹn máa yàtọ̀, ògo ẹ máa yàtọ̀ láàárín ẹbí, láàárín ìdílé, láàárín gbogbo àwọn ẹkẹgbẹ́ ẹ. You will always come out differently nítorí wípé ọwọ́ ẹ mọ́. Olódùmarè ò rán wa ń ṣe gbogbo ohun tá à ń ṣe. Ẹlòmíì lè lọ sórí òkè kó lọ wà níbẹ̀ látàárọ̀ dalẹ́. Ó bá níwà tó dáa, ó fẹ́ ó máa gbó sórí òkè ni. Kó o jókòó sórí àwọ̀ látàárọ̀ dalẹ́, bí ìwà ẹ bá jẹ́ ìkà ni ẹ́, ìkà pọmọlẹ́mọlẹ́kúnjayé, abẹ́ni ẹlẹ́ni lórí alo alo apá àtẹ̀sẹ̀ ọmọlọ́mọ, ò lè ṣíra láyọ̀. O lè ra mọ́tò kó kọ́lé kó máa wẹ̀, "Ah, this person is enjoying." Abẹ́rẹ́ bó dẹ̀ ṣe rí, ìgbẹ̀yìn ẹ ò lè dáa. Àwọn ọmọ tó o bá bí ò lè jèrè wọn, o dẹ̀ ní darúgbó tó fi máa rí ìyá wọn lára ẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ lára àwọn ọmọ tó bá bí, torí pé gbogbo nǹkan tá a bá ṣe òun la máa kéré. Nígbà tó bá wá jẹ́ pé gbogbo tá a bá ṣe la máa kéré, kí la wá ru religion sórí fún tí a tá ń ju humanity dànù? Kí la ru religion sórí fún tá à ń sọ ìjọmọlúàbí ìjọmọ ènìyàn wa sọnù nítorí religion? As a Muslim, as a Christian, as an oníṣẹ̀ṣe, tí ò bá sí ìwà tó dáa, you are a waste. In fact, you are demonic, torí kò sí àǹfààní nínú èyí tó ń ṣe tí kò ní bẹ̀rù Olódùmarè nínú. Àti bàtọmọlàkejì ẹ jẹ́ kò já ẹ́ ní nǹkan kan, àti sàṣìyàn láti fi nǹkan lùyàn, láti sọ pé ó fẹ́ báyé èèyàn jẹ́, kò jẹ́ nǹkan kan sí ẹ. Kò dẹ̀ sọ pé òun kò Olódùmarè. Olódùmarè wo lòun pé ṣó máa dẹ́ ẹ lóhùn ni? Kò ní dáhùn. Wàá máa waste time ara ẹ ní. Gbogbo ẹ̀san tó bá dẹ̀ wò rí, àwọn ọmọ ẹ̀ wọ́n máa kó. Wáyé tá a fà wá ní ronú pé wàdà káwò wípé gbogbo ẹ̀sìn yìí ó dé wá ni, ó wá bá wa ni, ìṣe wa gangan kọ́ ṣe bá bí ni bí ló yẹ kó jẹ́. A ṣe máa wá gbàgbé ọmọlúàbí wa tá a máa wá máa pa ọmọlàkejì wa lẹ́kún? Ẹ jẹ́ ká ronú wa wò, ẹ jẹ́ ká ronú wa wò. Topic tí mo sọ yìí, mo gbé ẹyọ méjì nínú ẹyọ kan ni. Mo ń sọ̀rọ̀ nípa ìwà wa nínú ìṣẹ̀ṣe, dẹ̀ mo tún wá ń sọ̀rọ̀ nípa ìpè, that is calling in ìṣẹ̀ṣe. There is calling in ìṣẹ̀ṣe. Má sọ fún mi pé nínú Islam ẹnìkan ni Ọlọ́run ti ń sọ pé òun pèèyàn sí ojú ọ̀nà òun. Má sọ fún mi pé nínú Christianity nìkan ni Ọlọ́run ti ń pèèyàn. Nínú ìṣẹ̀ṣe, Olódùmarè ń pe àwọn èèyàn náà. Nígbà tó bá ti pààyàn, tó bá tèèyàn jẹ́. Mo sọ kan ní the other day, mo ní ancestors wa, ó ń dùn mí, ó máa ń dùn mí gan tí àwọn èèyàn bá ń sọ pé àwọn òòṣà wo wọ́n máa ń pààyàn jẹ́ ni, ritualist ni wọ́n, apanilẹ́kúnjayé ni. Kò sí òòṣà kankan tó lọ́wọ́ sí pípànìyàn. Gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó ń ṣòṣà tó ń pààyàn, olórí burúkú lòun gangan fúnra rẹ̀, apààyàn ní tẹ́lẹ̀. Anybody you see using human being as sacrifice or doing rituals that are not in line with how Olódùmarè wants it, that person is an unfortunate person. Ó dáa, ṣé ní ìsìn tí bá fẹ́ bọ̀gùn nísìn, adìyẹ wà ń bẹ̀, ajá tó ń bẹ́ wà ń bẹ̀, òkè ṣé ẹranko wà ń bẹ̀? Olódùmarè ló dẹ̀ fún wa láṣẹ lórí gbogbo ẹranko. Nǹkan tó bá mú ẹ tó pa ẹran tó fi tó jẹ́, tí bá pa ajá tí mo fi bọ̀gùn, àyàtọ̀ síra wa. Ṣe bí na kill we kill. Kálukú pẹ̀lú ẹ̀sìn tó ń ṣe. You cannot force me to be what you are doing, to do what you are doing. I want you to know that one. Mo fẹ́ kó mọ̀ wípé o gbọ́dọ̀ mọ̀ wípé a lè wà in the same line. Ṣé Ògún ni màá fẹ́ bọ́n sí, màá lọ múyàn wá pé ó yá? Ní ayé àtijọ́, ẹnìkan béèrè question kan, oníṣègùn wọn máa ń fi èèyàn bọ̀gún. Wọn kì í fi èèyàn bọ̀gún o. Ọmọ ènìyàn ló make òfin yẹn fúnra ara wọn pé téèyàn bá jalè o tàbí tó ṣàṣemáṣe, kó lọ bury ẹ̀ fún Ògún. Ògún kọ́ ló sọ pé kó bury èèyàn fóun o. Àwa èèyàn la make òfin yẹn fúnra wa o. Irú àwọn òfin kátikàtí náà táwọn kan máa sọ pé àfi káwọn lọ bọ́ǹbù èèyàn pa torí pé kò ṣe ẹ̀sìn àwọn, ṣọ́lọ́run ló rán wọn bẹ́ẹ̀? Tó bá tiẹ̀ wá jẹ́ pé wá kà nínú ìwé tán kọ kalẹ̀, ṣé bó yẹ kí common sense yín máa wá sọ fún yín pé rárá o, ọmọ ìyá mi lélẹ́yìí, mi ò gbọ́dọ̀ pànìyàn o. Ìpànìyàn wá jẹun tó dáa Fún ọmọlúàbí, fún ọmọ èèyàn. Kò sí òòṣà tó máa fojú balẹ̀. Gbogbo àwọn olóòṣà míì tẹ́ ń wò wọ́n níwò pé ẹ wọ́n ṣe 419 fún yàn, wọ́n gbá yàn, kò sí òòṣà lé wọn mọ́. Gbogbo ẹni mo fi máa ń sọ, ayé wọn ti bàjẹ́. Irúnmọlẹ̀ ò lè dúró lọ́dọ̀ ẹni tó ń fi ayé èèyàn, tó ń fa ayé èèyàn ṣe ríboríbo. Àwọn irúnmọlẹ̀ wa ò kì í ṣe rádaràda. They are love and they work hand in hand. I said it the other day. Olódùmarè ló parapọ̀ tó ń jẹ́ irúnmọlẹ̀. Olódùmarè ló fọ́nká tó ń jẹ́ oríṣàdá. Olódùmarè ló fọ́nká sára mi tí mo fi ń bá yín sọ̀rọ̀. Òun ló wà lára yín tẹ́ fi ń type yẹn. Olódùmarè ló kárí ayé, òun ló wà everywhere. Tá a bá kóra wa jọpọ̀, tá a dódídí kan, a form Olódùmarè nìyẹn. Tí gbogbo ayé bá parapọ̀, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ kan ṣoṣo, tí wọ́n fi ọkàn síbì kan ṣoṣo, Olódùmarè náà ni. Ṣùgbọ́n Olódùmarè ló mọ ohun tó ń ṣe, òun ló pín gbogbo wa yẹ́lẹyẹ̀lẹ, òun ló dá wa tó fi wá pé nǹkan tó mú, nǹkan tó bá òun ló máa fi wá dá. Olódùmarè ló mú ẹ̀mí tó fi sínú ajá, òun ló mẹ́mí tó lọ fi sínú ewúrẹ́, òun ló dẹ̀mí sínú ọmọ ènìyàn. Àrà tóun ló ń dá, kò sì rẹ́nìkẹ́ni iṣẹ́ láti jà fóun. O ò lè gbèjà Ọlọ́run, àìjẹ́ bẹ́ẹ̀ ayé tiẹ̀ gan máa máa bàjẹ́ ni. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ọmọ wo ló wà ń bẹ̀ yẹn? Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe. Ọmọ wo ló wà ń bẹ̀ yẹn sẹ́? Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe pẹ̀lú ẹ̀sìn tá a lá gbé dání. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe tá a lá gbé dání. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe pẹ̀lú Christian. Lọ mú kọ́ọ̀dù wá fún mi. Pẹ̀lú Christianity tá a lá gbé dání fast. Pẹ̀lú Christianity tá a lá gbé dání, pẹ̀lú Islam tá a lá gbé dání, o ò lè gbéṣẹ̀ṣe dání kó o máa ṣòṣì, kó máa pa èèyàn jẹ, kó o sọ pé rọmọlẹ̀ adé ló wàá kàn máa gbó bí ajá ni. The same thing goes to Muslim. You are a Muslim, dorí mọ́lẹ̀ lọ kírun, kódà kó ní wákàtí 5, kó máa kí wákàtí 10 mọ́. Bí ìwà ẹ̀ ò bá dáa, o ò lè jèrè. Bí ìwà ẹ̀ ò bá dáa, o ò lè gbádùn. Bí ìwà ẹ̀ ò bá, ó yá, go, come back. Ẹ jẹ́ ká lọ kọ́ bá ṣe máa tún wà ara wa ṣe nínú ìrìn àjò tá à ń rìn, regardless of your religion. Ìwọ tó bá dẹ̀ ní calling, má dúró lórí pé torí pé mo jẹ́ Christian mi lè kúrò ńbẹ̀. Ọlọ́run ò dẹ́nìkan ṣoṣo sí ẹ̀sìn kan. Ẹ̀sìn pọ̀ káàkiri. Kódà o lè kó ibà ara àwọn èèyàn tó jẹ́ Nàìjíríà tó ń lọ ṣe ẹ̀sìn India. Ibi tó bá wọn Olódùmarè ló ń darí kálukú sí. Ẹ má yẹ kẹ́nìkan sọ wípé àwọn ti ṣìnà, Ọlọ́run ṣì ẹ lọ́nà. Ọlọ́run kì í ṣì ní lọ́nà, Olódùmarè kì í ṣì ní lọ́nà. Òun ló ń fi wá dára tó ń mú. Ibi tó bá pín ẹ sí, ṣe dáadáa níbẹ̀. Ibi tó bá kà ẹ́ mọ́, wà rere níbẹ̀. My sister said if you are not called and you are going into it, ẹni tí wọ́n bá pè tó bá torí bọ̀, òun máa tẹ́ bọ̀ ni. I am talking about àwọn tí wọ́n ní ìpè yìí lórí. Ní ṣọ́ọ̀ṣì ló ti pè ẹ́, ó wá takú síbẹ̀. Ṣé Ọlọ́run sọ fún ẹ pé ṣọ́ọ̀ṣì ló fẹ́ fi dájọ́ ni? Wọ́n gbéṣẹ́ fún ẹ, òun ṣe akọ. Elédùmarè ló ní ohun gbogbo lọ́wọ́. Àrà tó bá dẹ̀ òun ló lè fi wá dá, òun ló lè fi ẹni gbogbo wa dá nǹkan tó bá wùn. Ṣùgbọ́n kókó bẹ̀ ni pé jẹ́ ọlọ́kàn mímọ́, jẹ́ onínúure, jẹ́ oníwà dáadáa. Tó bá tiẹ̀ kú, wọ́n á ròyìn ẹ̀ dáadáa pé alágbájá kò dẹ̀ ń jẹ́yàn bẹ́ẹ̀ o. Àmọ́ ìwọ ni kó kú tán kọ́ máa pòṣépò lórí ibú ẹni bí lọ. Àwọn aláàjì míì wà, wọ́n ń ṣe ìyá aláyé èpè. Nígbà táwa mo ṣe ta bá lọ pọn mi báyìí, aláàjì kan tó ń ta omi fún wa, ó máa fọ́ bá fún yá tó fi pè ràn yín lọ́wọ́. Èpè kàràbàtà kàràbàtà ńláńlá. Bẹ́ẹ̀ la ṣe ní nínú Christianity náà o. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú ìṣẹ̀ṣe o. Wèrè àgbáyé lẹlòmíì nínú ìṣẹ̀ṣe tá a gbé dání yìí o. Tá a bá tún wọ ara wa ṣe, a lè débi kankan. Òun mo ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ rò pé olóòṣà ń lé ike àti rubbish ló kún bẹ́ẹ̀. Because ṣé òrìṣà ajé ni mo tiẹ̀ fẹ́ sọ? Òrìṣà ajé hate rádaràda. Tó bá ní rádaràda lọ́wọ́, èyí tó sọ níjọ́sí tó ń ṣe bí èèyàn gidi tó lòún gbájé dání, ó lọ ẹ̀wọ̀n dé ni. O ò lè sin òrìṣà ní òótọ́ àti òdodo kí òrìṣà wa tún wá fi ẹ́lẹ̀ kó máa fi ẹ́ ráre. Kò lè possible. Ní ìgbà tí ọ̀rọ̀ issue mi ṣẹlẹ̀, what they wanted to do was to put me in problem. Ṣùgbọ́n irúnmọlẹ̀ yí padà pé ẹ̀yin ẹ máa padà ṣe publicity fún ni. BBC gan sọ fún mi pé èèyàn gbọ́dọ̀ fún àwọn ní owó káwọn polówó ẹ̀ tó yẹn, nítorí pé irúnmọlẹ̀ mọ tó ń ṣe. So many people, ibi tó ti mọ̀ mí nìyẹn. So many people, tèmi jẹ́jẹ́ jẹ́jẹ́ mi, mo tẹ̀ jókòó sábẹ́ ilé mi tí mo rá manage nǹkan mi. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìlú Ìlọrin tí mo wà, I know their rules and regulation. Èmi ò lè ever gbé òòṣà síta gbangba. IV mi tán rí tán fẹ́ pariwo lé lórí náà is not meant to be outside.
Ẹ̀yìnkùlé ilé mi tí mo ti ń ṣe nǹkan mi náà ni màá ti ṣe. Wọn ò lè lé gbogbo oníṣẹ̀ṣe kúrò lágbàlá ayé. Nínú Ìlọrin, oníṣẹ̀ṣe tó wà nílọrin kò ń ṣe kékeré. Wọn ò lè lé wa lọ́tọ̀. Ṣùgbọ́n that my particular case, they did it. The enemies did it láti sọ pé they want to bring problem to me, they want to cause me more harm. Èròǹgbà wọn kọ́ ti wá wọlé ẹ̀kọ́ ló fẹ́ dà lóru tàbí kọ́ ti sọná síbẹ̀. Ṣùgbọ́n Lẹ́dùnmarè náà rí inú àtọkànná, ó mọ̀ pé ìlú Ìlọrin làwa ti ń jẹ, àní gbàdúrà kó bàjẹ́. So Ọlọ́run kì í ṣọba kan, tó bá ṣe ló máa gbà. Tó bá jẹ́ pé mo ti bá yí ọmọ ọlọ́mọ jẹ́ tàbí mo ti ṣe fún wọn náà, ẹ ti máa ráwọn èèyàn tó ti máa jáde náà ní time táriwo pọ̀ yẹn pé a ó lè ní àmọ́ dáadáa bó ṣe máa ń ṣe nìyẹn. So many people were like, "Wow, Ìlọrin lẹ́wà àdẹ́mọ́, give me your number, give me your number." Tí Elédùmarè bá máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, á ṣe. Kì í wá ṣe wípé bóyá torí wípé ẹ̀sìn tí mo gbé dání, ṣùgbọ́n I believe pé my character, ìwà mi, ó wà lára nǹkan tí ó ṣe àwọn iṣẹ́ yẹn. Forget it pé ẹ kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe tagbára, kì í ṣe ìwà. Ìwà ní a lot of things tó máa ṣe nínú ayé ẹ̀. Tó o bá ń ṣe dáadáa sọ́mọlàkejì, ó máa rí ìjákulẹ̀, of course. Ó máa rí àwọn tó máa stab ẹ at the back, ó máa rí àwọn tó máa betray ẹ, ìyẹn ti sure. Ṣùgbọ́n hùwà dáadáa tó máa lè ṣiṣẹ́ lẹ̀ fún. Ó dàbí àjọ ni, tó bá ṣe ń wù sílẹ̀, ó máa dájọ́. Tó bá dájọ́, wàá kéré iṣẹ́ owó ẹ̀ lásìkò tí o bá nílò ẹ̀. Ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká hùwà dáadáa. Ẹ gbàgbé pé mo ń lọ ṣọ́ọ̀ṣì, mo ń lọ mọ́ṣáláṣí. Gbàgbé, ṣe dáadáa, kó o mú wà gidi, kó o mú wò. Lastly, ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ tí mo fẹ́ fọdún ẹ̀gbọ́n ni wípé tó o bá ní ìpè ní gbogbo ibi tó o bá wà, ẹlòmíà ní tó ń bá sùn, Kírísítẹ́nì ni o, òun bára òun nínú ìjáàbù, òun ṣe kíní. Tó o bá rí pé ibi tẹ́lẹ̀dùmarè pè ẹ́ sí ni, ẹ lọ bẹ́ẹ̀. Ta ló sọ fún ẹ pé kò sọ Ọlọ́run bí gbogbo? Kò síbi tó o ti pè tí ò ti dẹ́ ẹ lóhùn. Èmi ò kí ń discriminate o. Ilé ayé láti bá tí àwọn Kírísítẹ́nì tó máa dúró sórí púpìtì wọn tí a máa ní ẹ àwọn mámọ́nì, pásítọ̀ yín dẹ̀rẹ̀, òun náà ẹlẹ́bọ ní lábẹ́lẹ̀ o. Táwọn wá sọ njọ́ tí a bá ti bẹ̀rẹ̀ sí ní stop rádaràda pálapàla yẹn, tá a máa dúró sórí púpìtì, ẹ èṣù lẹ́ ń forí balẹ̀ fún, ẹ̀yin ọmọ èṣù, ẹ̀ ń tan rẹ̀ jẹ. Ee, inverter mi ti kú. Ó ń tan rẹ̀ jẹ. Kó wá dúró sí kọ́nà àbí kan, kó máa sọ pé ẹ ìwọ ló dájú, ìwọ ni kinní kan, ìwọ ni igbá, ìwọ làwo. Wàá máa discriminate àwọn èèyàn, àwọn tó yẹ pé àwọn dájú ẹ lọ. Ẹni tó ń ṣe ẹbọ gan sàn jù ẹ lọ, better ìwà ẹ dájú tiẹ̀ lọ. Run your race only, don't drag any other person into it. Bẹ́ẹ̀ làwọn àfáà mi ṣe máa wà tẹ́ pé bí wàhálà, bí ogun, bí ìdààmú náà máa wá kiri. Gbogbo nǹkan tó máa dá òjẹ̀ sílẹ̀, wọ́n á máa wá sọ àwọn wáàsí tó lè mú wàhálà ńlá dé báyàn. Ọjọ́ wo mò ń gbọ́ tí máa ń lọ́n porúkọ máa yẹn, Mufti Ìwó, tó ń sọ ọ̀rọ̀? In fact, èyàn ò gbọ́dọ̀ máa gbọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bí wọ́n bá ń listen sí àwọn ọ̀rọ̀ yẹn, ẹ̀sìn ogun ò ní tán nílẹ̀. Nítorí kíni? Kí lè rè Mufti Ìwó láti dá wàhálà lẹ̀ sí orílẹ̀-èdè Yorùbá, ká máa para wa? Irú wọn dẹ̀ rí, wọ́n máa sá lọ ni. Ara tá à ń wí nìyẹn. Ẹ jẹ́ ká tún ara wa ṣe o. Ẹ má believe pé ẹ̀sìn yìí nìkan ló wà, ẹ̀sìn yìí nìkan. Ò ń tanra ẹ jẹ, àgọ̀ ní ẹ, òmùgọ̀. Tó bá dúró sínú ṣọ́ọ̀ṣì ẹ tó ń sọ pé Jésù nìkan lọ́ba ìyè àti òdodo, òun nìkan lẹ̀sìn tó máa gbà lákáyé ayé, gbogbo àwọn tó kù iná náà lọ, you are a bọ̀nfù. Tó bá sọ pé òun ṣe Islam, tó sọ pé ẹ̀sìn yìí nìkan lọ́lọ́run ọba ló lọ́wọ́ sí, gbogbo àwọn yòókù inú náà lọ́lọ́, ìwọ ló ń pín náà ni, you are a bọ̀nfù. Tó bá wà nínú ìṣẹ̀ṣe, tó sọ pé ìṣẹ̀ṣe yìí lọ́nà ìyè àti òtítọ́, ibẹ̀ nìkan ni ẹ ti máa rí ọ̀run wọ̀, òpònú ni ẹ, bọ́ǹfù níwọ náà. Let everybody run their race according to ẹni tí ò ní dúró sínú ẹ̀sìn Christian kò ní dúró ń bẹ́ẹ̀. Báwa ṣe lórí òkè tó a ti máa ń gbàdúrà, Olúwa o, Jésù ọmọ ìjọ ọmọ Ọlọ́run o, ẹ̀mí mímọ́ o, Olúwa. Tó bá sọ fún wa pé àwọn ayéǹdì sínú ìṣẹ̀ṣe, máa jìnnà láyé mi. Ṣùgbọ́n kò mà sí anybody tó máa fà mí sí ìṣẹ̀ṣe. Fúnra ra ẹ̀mí mímọ́ yẹn, ancestors mi fúnra rẹ̀ ló kanlẹ̀kùn ọkàn mi pé ó ti tó, máa bọ̀ wá nílé, ó ti tó, àsìkò ti tó fún ẹ. Nígbà tí jẹ́ pé ogun tó dẹ̀ ń jà mí gan kò kúrò mbẹ̀, akàn ń pọpọ yéé Jésù. Tábà tẹ̀ ń ṣe ìlà tí ò lè kọ́ dírí àbí kí la máa ń ṣe, òkè ẹ̀yìn kò bùrá àbí kí la ṣe, láìlà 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 à pẹ̀lú seriousness, ó yẹ kí gbogbo ogun ayé wa kó ti rù lọ. Ṣùgbọ́n nígbà tí mi ti débi tí mò ń lọ, mi ò sọ pé àwọn kan ò rí ìgbàlà wọn bẹ̀ o. Nígbà tẹ́mi ò débi tí mò ń lọ, mi ì máa dúró. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ èmi àti yín. Fi àwọn ẹni ẹlẹ́ni lẹ̀ kí wọ́n rin ìrìn tán bá fẹ́ rìn. Ẹlòmíì, torí kó ti kúrò nínú ṣọ́ọ̀ṣì yín, ẹ máa sọ di ọmọ èṣù. Ẹ wá dúró sórí púpìtì, ẹ máa wá fi wọ́n wàásù.
Ìwọ ló ń pín náà ní kí n tiẹ̀. Ìwọ lè ń jẹ́rìí tọ́lọ́run fún ní kínní kọ́kọ́rọ́. Ó yá, gba kọ́kọ́rọ́, máa lọ sí ẹ. Ó máa yà ẹ́ lẹ́nu pé so many things tó ń condemn nínú ayé, tó bá dọ̀rùn gan, wàá rí pé wọ́n ti ẹ̀ condemn kí ló kan Ọlọ́run pẹ̀lú tiẹ̀ tá a rán iṣẹ́. Òpònú kan sọ Ọlọ́run ló máa ń dáyàn lójoojúmọ́. Níbo ló ti ráyè láti máa dáyàn? Ẹ̀mí kan ṣoṣo, ẹ̀mí tá ń lò yìí náà là ń lò. Old souls ní gbogbo wa. Tá a bá ti kú, àtúndarí wa ni. Níbo lọ́lọ́run ti ráyè tí ó mọ̀ dáyàn lójoojúmọ́? Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ti wá ráyè tó. Ẹni tó ti kú ní ń padà wáyé. Ẹni tó bá dẹ̀ ṣe ni wàá bá. Àwọn ẹ̀mí kankan tó wà lára, àwọn ẹ̀mí tó wà lára ewúrẹ́, ajá lọ́jọ́ tèmi, wọ́n ti dàbí èèyàn rí o. Iṣẹ́ tán ṣe ló gbé wọn débi tán wà. Wọ́n padà pa wọ́n nípakúpa ni nítorí iṣẹ́ ọwọ́ wọn. Ẹ máa rò ó dáadáa. Ẹ má yẹ kéèyàn kan tàn yín jẹ wípé ẹ nítorí pé ó wá ń lálàá. Tó bá yẹ pé tipẹ́tipẹ́ lèmi ti mọ kínní ni, wọ́n ní tàn mí jẹ. Nígbà tí mo sọ pé mo ń ríra mi nínú òkun, tó ń sọ fún mi pé marine spirit ni, fall down and die. Àṣẹ tó máa ṣe mí láǹfààní ni. Ṣé látọjọ́ ta ti wá ń ṣẹ̀ṣẹ̀ ṣe ọ̀hún náà, èèyàn mélòó láti wá pàjẹ́? Àjọ tí mo ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe náà kò bàjẹ́ fún mi rí. Àní tá bá sọ pé àwọn gbé èèyàn tẹ̀ kó bàjẹ́, Olódùmarè ń ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ nítorí wípé ó mọ̀ wípé àti ìfìkàyà kúrò. A dẹ̀ ń gbàdúrà, à ń bẹ Elédùmarè kó má jẹ́ ká fi ìkàyà kúrò. Dó kò sẹ́ni tí kò lè di ajogun o, kò dẹ̀ sí ajogun tí ò dẹ̀ lè di èèyàn gidi o. Olódùmarè ló ń sọ̀yàn di bó ṣe òun o. Àwọn làdúrà pé Olódùmarè, dákun dábọ̀, má fi mí dára tí òun mi o. Ẹ jẹ́ ya tètè sọ tiyín náà bẹ́ẹ̀. Olódùmarè má ṣe kíni, kó má fi wá dára tí òun wá. Ṣùgbọ́n tó bá gbé dé náà, kò sí ní tá a fẹ́ ṣe fún un. Òun ló ní wá, òun ló ní finance lórí ayé wa, òun ló mọ gbogbo nǹkan. So má lọ believe pé ẹ̀sìn tó ń ṣe yìí, ibẹ̀ nìkan ni Elédùmarè ti fẹ́ pè ẹ́. Má believe pé ibi ẹ̀sìn tó ń ṣe, ibẹ̀ nìkan l'Elédùmarè ti ń wá ẹ. It is not so. Káàdì ayé l'Elédùmarè wa. Kò rẹ́ nìkan kan ṣẹ́, kò sọ fún ẹ pé kó bá òun jà fóun, kò sọ fún ẹ pé ẹ lọ bá mi pẹ́ nìkan. Àwọn tó ń pa yẹn gan, ó ti dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká ronú wa padà lọ́jọ́ tòní. This is what I will be talking about and I will be rounding it up shortly. Tí a bá ní ẹni tó fẹ́ béèrè béèrè lọ́wọ́ mi, fine, I would gladly answer. I don't know why I love you, my role model. Yeah, Ajadi Olúwaṣeyì Kórèdé Ọ̀kẹ́ Owó, I love you too. Thank you very much. Holiness is the key. Bẹ́ẹ̀ ni o. Farouk, Farouk, ó yá, tó lọ, ta ló wà mẹ́ẹ̀ wá lọ síyàn fún èèyàn wà lẹ́nu gate, bóyá tó fẹ́ bá mi ṣe jẹ́ ìyẹn. So Olódùmarè á ràn wá lọ́wọ́ o. Tá a bá ní ìbéèrè tá a fẹ́ bí mi o, I am open and ready. I am open and ready for any question. Lọ jí ọmọ yẹn, lọ jí fún mi. Kọ́kọ́ lọ sí gate fẹ́ ni yóò dàpẹ́ ni tó ń bá wa tún jẹ́ ìṣe ni. Okay, you have a question about date. Okay, I'm with you, Latifat. I'm waiting for your question. I'm open to any question. Tí mo bá lè dáhùn, tí bá mọ̀, I will say. Tí mo bá dẹ̀ máa tẹ́ mi ò mọ̀ o. Mi ò ní parọ́ nǹkan tí mi bá mọ̀, ní tí n bá mọ̀ náà ní òní. Ẹ máa wo lẹ̀sà. Ṣé máa bá mi check jẹ́ yẹn? Okay. Olódùmarè á ràn wá lọ́wọ́. Tó bá ní pè tó jẹ́ pé nínú ibi tó wà ló ti rí i pé ibẹ̀ kọ́ ló belong, má ṣàgídí, má ṣàgídí. Everybody ò lè jẹ́ Christian nílé ayé, everybody ò lè jẹ́ Muslim, everybody ò lè jó oníṣẹ̀ṣe. Elédùmarè ló ń fi wá dáhùn. Ẹlòmíì Buddhist àbí kí ló pè ló máa padà end. Ẹlòmíì satanism gan, ẹlòmíì sátánù tó ń pariwo, ẹlòmíì ò padà lọ ṣe. Elédùmarè ló ṣe ẹ̀dá gbogbo wa. Where is your base? Mọ́gàjì Ọládùúgbò. I'm in Ìlọrin. I mean, I live in Ìlọrin. That's where I built my house and I am living. Tí bá mú ẹ, níbo ni Fauzan wà? Lọ́wọ́ ẹni tó wà lẹ́nu gate. Somebody is there. How do I know ẹgbẹ́? Kò yé mi o. How do I know ẹgbẹ́? Kò yé mi o. Ẹ̀yin náà máa wo ọ̀rọ̀ mi tí mò ń sọ lẹ́ẹ̀kan pé ìgbà tí mo fi ìdí ẹgbẹ́ lélẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ rí ojútùú. Ok, ká wá imagine, ta ló wọlé? Ká wá imagine pé ńgbà yẹn, ṣé tí ò bá wá sí pé Mo wá lọ ṣe kinní yẹn.
Wọ́n lọ sọ ọjọ́ ìmọ̀lẹ̀.
Tí ó bá wá sí pé time yẹn mo lọ fi ṣe kinní yẹn kí n tó wá rí solution tèmi. Olódùmarè ó ti sọ pé kò ń ṣe inú Christian ni màá ti rí. Olódùmarè sọ pé kò ń ṣe inú Islam ni màá ti rí. A lè ráwọn ẹlòmíì, ìgbàlá wọn inú Christian àti Islam náà ti fẹ́ rí. So ibi tó Olódùmarè bá kàkà lókù mọ́ ni kó jókòó sí. Ah, how do I know ọ̀gbẹ́? Sorry, Mọ́gàjí Ọládipúpọ̀, I don't understand you, sir. Maybe you should elaborate more on that question. I don't understand. Then Latifat, I heard that there is God time. Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. I heard that there is God time, sábàbí and from evil people. You mean death? Well, well, well. Nǹkan tí mo ní ìgbàgbọ́ ni pé àkọsílẹ̀ ikú oníkálukú ti wà ní àkọọ́lẹ̀. Ẹni tí mọ́tò máa pa, omi ò ní pa. Ẹni tómi máa pa, iná ò ní pa. Lóòótọ́ àti ní òdodo, a ní àwọn èèyàn sọ pé kọ́ lọ wò ó. Bọ̀dá oní generator, ṣá èmi lẹ́ ń dúró dè ní? No, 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 ẹ lọ wò ó, ẹ lọ wò ó. So lóòótọ́ àti lódodo, Elédùmarè fún àwọn èèyàn ní agbára oríṣiríṣi láti já ẹ̀mí gbà. Yes, ẹni tó bá ti mú èèyàn tó lè pe soul èèyàn pamọ́ síbì kan, tó dẹ̀ ní kó ń ránṣẹ́ káàkiri tí ò jẹ́ kó lọ ọ̀run, kò sí láyé, kò sí lọ́run, tó wà lágbèdè méjì, Olódùmarè fún. That is why tí mo fi sọ pé ṣe rí Olódùmarè yìí, òun ló dá dúdú, òun ló dá funfun, òun ló dá pupa, òun ló dá white. Elédùmarè ló dá gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Everybody pẹ̀lú energy. Energy Elédùmarè is black and white, is like this. Olódùmarè ló ní, or we say day and night. So there are some evil people tó evil things tó ń happen sáwọn èèyàn tẹ́ pé Olódùmarè knows about it. Yes, Olódùmarè ló dá dúdú, ló dá funfun, and àkọsílẹ̀ náà wà lórí ayé ẹ̀dá kọ̀ọ̀kan, bí èèyàn bá ṣe fẹ́ gbélé ayé ẹ̀, ọ̀nà tó fẹ́ gbà tó fi fẹ́ live lé ayé ẹ̀, Elédùmarè mọ̀. Ìjọ tí èèyàn bá máa jáde láyé, àkọọ́lẹ̀ ti wà fẹ́lòmíì bẹ́ẹ̀. À ń kúnlẹ̀, à ń yàn pín lọ́run. Tá a bá délé ayé, ìpín àti kádàrá tá a yàn, òun la máa máa lò. Tó a ní agbára láti yí kádàrá padà o. Tá a bá bẹ Elédùmarè dáadáa, ó lè yí kádàrá wa padà sí ìta tó fẹ́ mọ́ better lápá rẹ̀ yẹn. Thank you. Ààbọ̀ tó yẹ ká ní petrol láwọn lọ́wọ́ kẹ́ẹ̀kì fún wọn. Mo ra petrol lálẹ́ àná. Ẹ jẹ́ kó bá yín wò wá. Ẹ daddy wa máa bá yín wò. So that is for that. I hope I have answered your question. Yẹ̀kínní Latifat, ẹ kọ́ wa lọ ra petrol. Ní ìmọ̀ bí tẹ́tí àmì wà, ẹ lọ wá, ọwọ́ wọn náà ló máa wà. Kọ́ lọ rẹ̀ epo wá, kọ́ rẹ̀ epo 7,000. How do I know my ẹgbẹ́? Yes, you know ẹgbẹ́ through consultation. That is the only way I can know people's ẹgbẹ́. I know through consultation. Tí wọ́n bá ṣe consultation ni màá fi mọ irú ẹgbẹ́ tó belong sí, couple with ìràwọ̀ tó ń lò pẹ̀lú òrìṣà tó bá wà ní orí ẹni yẹn, mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Tí wọ́n bá ṣe consultation ni mo máa mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Kí Elédùmarè kó ràn wá lọ́wọ́. Ìràpadà real, yes. Kí wọ́n ṣe nǹkan tí wọ́n fi dáyàn rayàn padà, yes. Tó bá jẹ́ wípé ẹni tí kò ṣe pé Elédùmarè ló ti sáìn pé tọ ikú dé, ó yá o, èèyàn lè fi ẹ̀mí nǹkan rọ́pò ẹlòmíì, ó possible dáadáa. Ṣé you forgot pé mo ní soul náà ló wà nínú ẹdìyẹ, ló wà nínú ẹran? So èèyàn lè rán soul kan níṣẹ́ nítorí pé kíkan máa lọ. O lè rán ẹ̀mí kan níṣẹ́ nítorí kí mi má bàa lọ. Ìgbà tó dẹ́ pé lesser lesser animal than us dẹ̀ làwọn yẹn, a lè rán ẹ̀mí wọn níṣẹ́ kó ṣiṣẹ́ kọjá lọ. What is that? No, I'm not done. I will soon be through. I'm just trying to answer questions. So a lè fi ìràpadà is very real. A lè rán ẹ̀mí kan níṣẹ́ láti fi yí kan padà. Yes, very, very real. Ìràpadà is very real.
Ṣùgbọ́n á jẹ́ pé bóyá ẹni tí bóyá ó ti ní kọ́lọ́fín nínú, bóyá kìí ṣe pé Olódùmarè ló ṣe tán pé àsìkò ẹ̀ ti tó o. Ẹni tásìkò ẹ̀ bá ti tó, kò sí ìràpadà téèyàn lè ṣe fún un, ó máa lọ o. Ṣùgbọ́n ẹni tá a bá rí pé á ikú òjijì ló fẹ́ pa ẹni yìí o, ẹni yìí bóyá nǹkan tó fẹ́ ṣe báyìí, nǹkan tó lè fa ìdààmú fún un ní o, tàbí bóyá àwọn èèyàn ló fẹ́ dá lóró, èèyàn lè ṣèràpadà. You want to go to shop? Okay, no problem. So, ó ṣe jẹ́ nìyẹn. Okay. You said, please, can I have your contact so you can help me with contact? Okay, sure. I can. I can. Àwọn náà ti rí bí jẹ́ yẹn ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Kékeré, ok, méjèèjì náà máa wò. That's good. Okay. So I think that will be all for today. Kí ọ̀rọ̀ mi kó ní èso rere nínú ayé kálukú wa. Ẹ má wàá gbàgbé pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ọ̀rọ̀ yìí o. Ẹni tó bá tabà kó má bínú. Bí ẹ̀mí ṣe darí tèmi lèmi ṣe sọ. I am not specific about anybody or directing it to anybody. Gbogbo wa pátápátá ni mò ń bá sọ ọ̀rọ̀ yìí. So kí Elédùmarè kó jẹ́ kí ayé wa padà, ká lè ṣe dáadáa ju báyìí lọ. Kí Elédùmarè kó ràn wá lọ́wọ́ láti lè jẹ́ èèyàn dáadáa síwájú sí i. A tún máa pàdé ní ọjọ́ míì, ọjọ́ ire. Kí Elédùmarè kí ó má jẹ́ ká wá ara wa tì. Mọ́gàjí Ọládipúpọ̀, I will surely message you and drop you my number. Ó dàbọ̀, ó dìgbà kan náà. If I see any question under my post, surely I would answer you.